Omi dafẹ́fẹ́.
Àṣẹ Olúwa lòrùn fìdé sánmọ̀. Àṣẹ Olúwa mi ló mẹ́ta dúró.
Ọlọ́run tó ní wá wá fún wa wí.
Sátìyà tó lọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀. Máa jẹ́ ká ṣì wí káyé máa ṣì wá gbọ́.
Ọlọ́run tó ní wá sádìyẹ.
Ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run kò là wá kó tún làjọ wá.
Ọmọ kí ó gbẹ̀rú ayé fẹ́ gbọ́yìn
ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè. Kọ́lọ́hún kò bùn yín kó tún bá wa ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
Ẹ fẹ́ sáyé, ẹ fẹ́ sáyé, ẹ fẹ́ ṣe dùnìyàn.
Dúníyà.
Ẹ ń pè wá lárìndín, ẹ ń pa àwọn bàbá lẹ́lẹ́bọ.
Lẹ́lẹ́bọ.
Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ̀sì máa ṣe lọ.
Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ́sì máa ṣe lọ.
Ẹ fẹ́ sáyé, ẹ fẹ́ sáyé,
ẹ fẹ́ ṣe dúníyàn.
Ẹ ń pè wá lárìndè, ẹ ń pè wá lẹ́lẹ́bọ. Ẹ ń pa àwọn bàbá ló mú kọ, ẹ ń pè wọ́n lẹ́lẹ́bọ. Ẹ̀yin nìyẹn,
ayé nìyẹn, kẹ́sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ́sì máa ṣe lọ.
Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo tún dé.
Àdámọ̀lọ́wọ́ ayáta ṣe.
Tí mo bá wo ìyá ayé lọ kánrin kéṣe, Islam níbi 1300 years ago, ká kọ̀m̀pìà rẹ̀ sí Islam tèmi.
Allah.
Ẹni tó bá ní làákàyè, omijé ó bọ̀ lójú ẹ̀. Yà káwọmọ̀nà, yà káwọmọ̀nà, máa kàdá nuhu maru bìlì mùsùlùmí.
يا قومنا، يا قومنا، من هكذا نؤمر بالمسلمين، ما هكذا نؤمر بالمسلمين.
Báwo lọ́lọ́run ṣe ní ká ṣe?
يا قومنا،
La ilaha illallah.
يا قومنا، ما هكذا نؤمر
بالمسلمين، ما هكذا نؤمر بالمسلمين.
Islam láyé ìjọhun nígbà tó bẹ̀rẹ̀, àwọn tí wọ́n ń jẹ́ mùsùlùmí, ẹ̀ lè wá nǹkan mẹ́ta tì nínú ọ̀rọ̀ wọn.
Allah.
Wúlídà Ìsìlámù máa háyà. Wọ́n bí Islam, ìbejì ni wọ́n bí Islam níjọ́ tó dáyé.
Allah.
Ìtìjú òní ìkejì, òní táyé káyìn tó bá Islam wáyé. Ànábì ní idha lam tastahi fasna ma shi'ta. Tó o bá ti ní tìjú, máa ṣe tó bá ti wù ọ́. Àkọ́kọ́ ń tẹ́ bà lára àwọn ẹlẹ́sìn mùsùlùmí láti pìlẹ̀ wá, òun ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, òun ní tìjú. Ẹlẹ́ẹ̀kẹta, òun ní sàkọ́fà, ọ̀làjú. Wọ́n hùwà ọ̀làjú, ọ̀làjú náà fi gbẹ́sìn kalẹ̀. Ibo làwa wá bá Islam dé, tẹ́ Islam wá dẹ̀sìn tọ́ọ̀gì, tí Islam dẹ̀sìn ọ̀yájú, tí Islam dẹ̀sìn nílẹ̀ Yorùbá táwọn ọ̀dọ́ ò ní respect fẹ́nìkan mọ́?
Allah.
Ṣé bá ṣe ṣe Islam nìyí tá a fi bá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́? Ya qaumana.
يا قومنا، ما هكذا نؤمر
بالمسلمين، ما هكذا نؤمر بالمسلمين.
Ọmọ tá a bá bí tí bàbá ẹ̀ tá a wá rí nínú ìtàn, ọmọ tí ń pera ẹ̀ lọ́kùnrin, tí ń pera ẹ̀ ní matured mind, àmọ́ àwọn tó bí kọjá, ó gbìyànjú gbìyànjú, kò bá wọn kọ́mọ tí ì pera ẹ̀ lọ́kùnrin o, nítorí pé kíni kọ́mọ ó ṣe ju bàbá ẹ̀ lọ nínú dáadáa ńlá fi pèlè èèyàn.
Allah.
Anábì wa Sulaiman alayhi salam, òun ló wo wájú ló wẹ̀yìn. Bàbá tó bí Sulaiman, Anábì Dawud, Ọlọ́run fún lágbára lórí àwọn àlìjànú.
A command àwọn àlìjànú wa wọnú òkun lọ, a command àwọn àlìjànú wa lọ sókè sánmà. Òun ló kọ́kọ́ wá diamond jáde. Àwọn àlìjànú ní wá diamond jáde nísàlẹ̀ òkun, la fi mọ̀ pé diamond ń bẹ. Ọlá yìí pọ̀ fún Ànábì Dáúdà. Bọ́lá yẹn ṣe wá pọ̀ tó, ọwọ́ bí Sùlàìmánà, ọlá Sùlàìmánà wá ju ti bàbá ẹ̀ lọ. Ẹ̀sìn ti Sùlàìmánà ju ti bàbá ẹ̀ lọ. Ìbẹ̀rù Ọlọ́run Sùlàìmánà ju ti bàbá ẹ̀ lọ. Ó wá ń bọ̀ níjọ́ kan, ó ń rìnrìn àjò bọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun. Wọ́n wà lórí ẹṣin kútúpà kútúpà kútúpà. Ló bá gbọ́ láti rìn bíi kìlómítà 3, ló bá gbọ́ tí kòkòrò àwúrèbe. Kí ni wọ́n ń pè ní kòkòrò àwúrèbe? Ants, ants, ant, ants, kòkòrò àwúrèbe, tambolo. Ló wá gbọ́ tí ń sọ̀rọ̀. Àwọn tambolo yẹn fẹ́ wọ́, wọ́n fẹ́ wọ́ cross ọ̀nà. Ní tambolo yẹn wá ń sọ fún wa pé 3 kilometres away, Sulaimana ń bọ̀ o. Udkhulu masakinakum la ya'tumannakum Sulaimana wa junuduhu, Sulaimana wa junuduhu wa hum la yash'urun. Ẹ sá wọnú oyin lọ, ẹ má jẹ́ kí Sulaimana àtàwọn ọmọ ogun rẹ̀ ọkà yín mọ́bì, wọ́n á tẹ̀ yín pátá ní mọ̀ páwọn tẹ̀ kankan. Fatabassama dahikan. Sulaimana bá bú sẹ́rìn. Ọ̀rẹ́ mi ò mímì pé àṣẹ mo ju bàbá mi lọ́nà ọ̀la yìí. Bọ́lọ̀ ń ṣe ṣàánú bàbá mi tó, kò ṣàánú bàbá mi débi kí bàbá mi máa gbóhùn ẹyẹ, kó máa gbóhùn ẹran, kó máa gbóhùn igi oko, kó máa gbóhùn atẹ́gùn. Bàbá mi ò gbọ́. Ìwọ Ọlọ́run sì ṣàánú mi. Ìbẹ̀rù rí Ọlọ́run lára mi ó ju ti bàbá mi lọ. Ẹ̀sìn Ọlọ́run lára mi ó ju ti bàbá mi lọ. Mímọ́ Ọlọ́run lára mi ó ju ti bàbá mi lọ. Ìwọ Ọlọ́run wá san mí lẹ́san pé kí oore àṣeyọrí ayé náà kó ju ti bàbá mi lọ. Ìgbà yẹn ló tó wá tó dúpẹ́ lọ́wọ́ ní Rabbi awza'ni.
An ashkura ni'mataka
Ni'mataka allati an'amta alayya wa ala walidayya.
وأن أعمل صالحا ترضاه.
Wadkhilni fi ibadika salihin.
برحمتك
Ó ní rí Ọlọ́run.
Rabbi awzini.
Ọwọ́ akọ́ mi bí wọ́n ṣe dúpẹ́ oore yìí pọ̀, oore yìí pọ̀.
أن أشكر نعمتك التي أنعمت علي.
Bàbá mi dá ẹ̀sìn mọ̀, mo dá mọ̀ ju bàbá mi lọ.
وعلى
Bàbá mi lajú, mo lajú, mo lajú ju bàbá mi lọ. Ó ṣe mí lóore, ó ṣe bàbá mi lóore. Wá kọ́ mi ní wàáre, kí wàáre mi ó tún lè pọ̀ ju ti bàbá mi lọ.
ترضاه. وأدخلني برحمتك في عبادك الصالحين.
Innal fata man yaqulu anadha. Wa laysa al-fata man yaqulu kana abi.
إن الفتى ما يقول كان ذا.
Anadha.
أنا ذا وليس الفتى
Man yaqulu kana Innal fata, ẹni tá ń pè lẹ́nìyàn gidi.
أبي. إن الفتى
Lẹ́ni tó lè sọ pé bàbá mi sin lọ́hùn, bàbá mi níwà, bàbá mi kó yàn mọ́ra, bàbá mi kó ẹ̀sìn jọ. Amẹ́gbà tẹ̀mí tún dé, máìlì 1 ni bàbá mi fi kó ẹ̀sìn jọ, èmi kó ẹ̀sìn tèmi jọ ó kọjá 60 kilometres. Ìyẹn lọ́mọ gidi. Kì í sọmọ tí ń sọ̀tàn pé bàbá mi kó yàn jọ nígbà tí wọ́n ń bẹ láyé. Mùsùlùmí tí ń bẹ láyé wọ 60 million. Nísìnyí mùsùlùmí tí ń bẹ láyé ò tó 30 million mọ́, kò rí fàárí ṣe. Kọ́mọ á sọ pé àmọ́ wọn bá wa tá a kù, mùsùlùmí gidi ni wá. Ta ló sọ fún wa pé mùsùlùmí?
إن الفتى ما يقول أنا ذا ليس الفتى ما يقول كان أبي. ليس الفتى ما يقول كان أبي.
Oríṣiríṣi dynasty, oríṣiríṣi empires ló ti wá lẹ́yìn ìgbà Nábì lọ tán. Wọ́n bá wọn Kírísítẹ́nì gbáyé, wọ́n bá wọn ẹlẹ́bọ gbáyé, wọ́n dẹ̀ lora wọn pẹ̀lú ìfẹ́ láti achieve. Méje tó popular jù nínú àwọn dynasty empire méje, èyí tó jẹ́ tóbìnrin bẹ̀ ẹyọ kan ni. Nínú dynasty Islam tó ń lọ sí bíi 14, méje ló popular jù mẹ́. Táwọn yẹn wọ́n lo alìsìlámù dínú wa dáwòlà, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi kó ọlá jọ.
Government, wọ́n fi ẹ̀sìn form government. Kì í wá ṣe government ń fara ní ẹni tí kì í ṣe mùsùlùmí. Wọ́n lo àwọn Christian ibẹ̀, ẹlẹ́bọ bẹ̀, mùsùlùmí bẹ̀, wọ́n jọ cooperate láti uplift ìlú wọn sókè. Wọ́n wá gbé ẹ̀sìn sókè rẹ̀. Méje ló popular. Àkọ́kọ́, ètò kọ́kọ́ wáyé lẹ́yìn ìgbà nábì lọ tán, ìyẹn wáyé ní 224 lẹ́yìn ìgbà nábì jáde, 224 years lẹ́yìn ìgbà nábì kúrò láyé ńlọ́sẹ̀lẹ̀. Ìyẹn ni àwọn Zanzani. Zanzani làkọ́kọ́, wọ́n ṣèjọba ẹ̀sìn tó fi wọ 636. Lẹ́yìn rẹ̀, àwọn Byzantine dé, àwọn ará Persia tí Kùránì sàsọtẹ́lẹ̀ nípa wọn pé gulibatu rúùmù fi adnal ard nípa wọn. Empire Islam wá padà dìde láàrin àwọn Byzantine ní 330, ọdún 330 years lẹ́yìn ìgbà tá nàbì lọ sí 453 years. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn Bani Umayya dé. Àwọn Bani Umayya ńlá wọn dé, empire tiwọn wọn kó jọ 661 to 750 years lẹ́yìn ikú ànábì ńlọ́wọ́ kan waqtu tàbí yàrá ìsìlámì, golden age of Islam ńlọ́wọ́ dé. Èyí tó ta sánsán jù, èyí tó buhaya jù, èyí tó gbalẹ̀ jù là ń pè ní Abbasid era. Dáwọ́látù Abasi òun náà dé ní 750 years lẹ́yìn ìgbà nábì ti jáde láyé. Wọ́n lo ìjọba yẹn ju 1258 years. Àwọn náà ò tí ì kúrò ńbẹ̀. Ìjọba Andalusi dé ní Iberian Peninsula tó wà lẹ́gbẹ̀ẹ́ Spain dòní àárọ̀ yìí. Àwọn náà gbé ìjọba ọ̀làjú kalẹ̀ ní Spain, ní Iberian Peninsula. Àwọn Andalusi wọ́n ṣèjọba tiwọn ní 711 tó fi di 1492. Number six, àwọn Samanidu. Àwọn Samanidu wọ́n ṣèjọba tiwọn ní 819 tó fi wọ 1005 years kó tó wá kan àwọn Saljuku. Àwọn Saljuku ṣèjọba tiwọn nílẹ̀ Iran ní 1040 wọ 1116 kó tó wá kan àwọn Alimọ̀ráfídù. Àwọn Alimọ̀ráfídù yẹn ó wà nínú ìtàn tẹ́ẹ̀mà kàkàkiri. Àwọn náà ṣèjọba ẹ̀sìn Islam, wọ́n dá sílẹ̀ ní 1147 lẹ́yìn ìgbà Nábì jáde láyé kó tó wá kan àwọn Ottoman of Turkey. Ottoman of Turkey, àwọn ni wọ́n fi Islam rinlẹ̀ ní Turkey. Àwọn ni wọ́n gbé Islam wọ Europe. Àwọn ni wọ́n control London mọ́ gbogbo Europe láti Turkey pẹ̀lú Islam. Àwọn ni wọ́n fún wa ní symbol Islam. Àwọn Ottoman ní Turkey, àwọn ni wọ́n ní àmì Islam tá ń lò ní àárọ̀ yìí. Ànábì ọmọ nǹkan kan nípa rẹ̀. Ká fẹ́ sàmì Islam, ká mú oṣù ìlétésù àtìràwọ̀, ká fi wá sọ pé symbol Islam ní. Salman Ayuba Sulaiman Al-Ayubi, Salahuddin Al-Ayubi, òun ló lálàá lórí pé ìlétésù crescent ó hàn lókè sánmọ̀ láti bẹ̀rẹ̀ ayé dópin ayé. Lọ́wọ́ ají ló ní yes, Islam ó kárí ayé. Níta fún wọn sàmì Islam ó ní ìlétésù. Tá a lọ sọ wípé ìràwọ̀ àti ìlétésù òrìṣà kan ní tànàbí ń bọ̀? Níbo lẹ ti rí? Over 1000 years lẹ́yìn ìgbà nábì lọ tán ní wọ́n tó mú dé. Ẹ̀wọ̀ àṣeyọrí táwọn kan gbé dé. Ẹ fẹ́ sáyé, ẹ fẹ́ sáyé, ẹ fẹ́ ṣe dùn níyàn. Ẹ ń pè wá láàrin dín, ẹ ń pa àwọn bàbá lẹ́lẹ́bọ̀.
Lẹ́lẹ́bọ̀.
Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ̀sì máa ṣe lọ.
Ẹ̀gbọ́n, ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ́sì máa ṣe lọ. Ẹ fẹ́ ṣayé, ẹ fẹ́ ṣayé, ẹ fẹ́ ṣe dúnìyàn. Ẹ pè wá láàrin díẹ̀, pa wọn bàbá lẹ́lẹ́bọ̀. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ́sì máa ṣe lọ.
Waqtu dàbíyà ìsìlámì, golden age of Islam, báwo ló ṣe bẹ̀rẹ̀? Wọ́n kóra wọn jọ pẹ̀lú orúkọ Islam. Àwọn ìjọ Àbàsí, àwọn ni wọ́n dá a sílẹ̀ nílẹ̀ Baghdad. Wọ́n kọ́kọ́ ẹgbẹ́ Damascus ní wọ́n kọ́kọ́ fi capital sí kan tó wá múfù ẹ̀ lọ sí Baghdad tòní. Baghdad yẹn ni wọ́n ti fìjọba lélẹ̀. Wọ́n wá wò pé a fẹ́ great. Ẹ̀yin tẹ̀ ń bẹ ní Nàìjíríà, ṣe é lérò pé ẹ lè ga pẹ̀lú ìjà ẹ̀sìn ni? You are going nowhere. Progress ò lè wá in the midst of crisis. Kò possible, kò possible. Àwọn Christian ni wọ́n lọ sí pilgrimage wọn tí wọ́n lọ ní December. Ṣe é gbọ́ kí wọ́n dé Jerusalem? Ṣe é gbọ́ kí wọ́n dé Israel? Rome ni wọ́n yà lọ, wọn ní dé Israel torógun ti wà ń bẹ̀. Ibi tí àlàáfíà bá wà lẹ̀sìn tí ń jọba. Wọn tó bẹ́ẹ̀ kán débùjẹ ẹran Jésù báyìí nítorí pé ogun wà níbẹ̀. Ẹ̀yin tẹ̀ ń dá wàhálà alẹ̀ nínú ẹ̀sìn, Ẹ wá wo àwọn bàbá tí wọ́n bí yín 1,000 years ago, ẹ wá wo ọ̀làjú tiwọn, kẹ wá wo ọ̀làjú tọ́ọ̀gì tẹ̀yìn fi ń control ẹ̀sìn.
يا قومنا يا قومنا ما هكذا نؤمر بالمسلمين.
ما
هكذا نؤمر بالمسلمين.
يا قومنا, ẹ̀yin ènìyàn mi.
يا قومنا.
Ẹ̀yin oníwàhálà nú ẹ̀sìn, mo pè yín o.
قومنا.
Ẹ̀yin adalẹ́rú dọ̀nà wípé orí ẹ̀sìn, mo pè yín.
قومنا.
ما هكذا
نؤمر بالمسلمين.
ما
هكذا نؤمر بالمسلمين.
Bọ́lá ń ṣe pa wá láṣẹ pé ká treat mùsùlùmí kọ́lẹ̀ ń treat wọn yìí.
Allah.
Ẹ wo báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀. Ìjọba Àbàsí bẹ̀rẹ̀ ìjọba lẹ́yìn ìgbà tí àìmọye dynasty ti kọjá lọ. Wọ́n bẹ̀rẹ̀ nílẹ̀ Baghdad. Wọ́n wá ní báwo la ti fẹ́ ṣe. Wọ́n pe àwọn ẹlẹ́sìn Christianity tí wọ́n ń bẹ nílùú, wọ́n pe àwọn olórìṣà tó ń bẹ nílùú. A fẹ́ dá ìjọba ọ̀làjú sílẹ̀. Mímọ̀ tí bá ń bẹ lọ́wọ́ gbogbo yẹn, ẹ máa dájọ́. A fẹ́ kí bíbá yóò di center of learning. A fẹ́ kí ìlú yóò di ibi tí gbogbo ayé ọ̀rẹ́ come with. Christian dá tiẹ̀ jọ, ẹlẹ́bọ dá tiẹ̀ jọ, mùsùlùmí dá tiẹ̀ jọ. Wọ́n wá lọ kọ́ Baitul Hikma, the first library in the world. Baitul Hikma, Baghdad ló ti bẹ̀rẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní àwọn ntọ́ ti kọjá lọ nínú philosophy, àwọn philosophical thought ti Aristotle àtàwọn míì tí wọ́n jọ, wọ́n lọ gbé wá látilẹ̀ Róòmù, látàwọn countries míì. Àwọn ìwé wọn tán ti àwọn ideas wọn tó ń kálukú kan ṣàjọ kò tí ì sí nínú ìwé kíkọ sílẹ̀ nígbà yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó jọ. Èmi gbọ́ nǹkan báyìí lẹ́nu Aristotle, èyí náà gbọ́ nǹkan báyìí lẹ́nu ọ̀gá rẹ̀ àkọ́kọ́ tí ń tó jẹ́ philosopher. Wọ́n wá bẹ̀rẹ̀ sí translate gbogbo ẹ̀ sédè Lárúbáwá. Wọ́n translate Quran, hadith, àwọn wisdom tèdè Lárúbáwá, wọ́n translate ẹ̀ sédè Greek. Wọ́n kálukú bẹ̀rẹ̀ sí ní wọnú ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ra wọn yé. Ó di a time, wọ́n rí pa ní ìdíkà ní printing press. À ń fọwọ́ kọ̀wé yìí ò tó nǹkan mọ́. Wọ́n lọ jagun kan, àwọn China, wọ́n wá bá wọn jagun. Àwọn náà jagun padà, wọ́n win ní China lọ́dún náà. Àwọn tí wọ́n kó lẹ́rú, ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share lecture yìí 20 20 times. Ẹ sì má jẹ́ kó wọn yóò kúrò lórí like and love, kán mọ́ flag lecture yìí. Gbogbo ẹni ọba bá a share, tó comment, tó like and love, ọba mi ọ̀dà fẹ́ bò yín títí ayé.
Àmín.
Àwọn tí wọn kó lẹ́rú nínú wọn, wọn kì í ṣe mùsùlùmí. Wọn làwọn ò lè gba Islam. Wọn ní kò sí tó burú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe Islam. Wọn lẹ́yìn mọ̀ bí wọ́n ṣe ń produce paper. Wọn ní bẹ́ẹ̀ ni. Láyé ẹjọ́ òun, wọ́n á gún igi, wọ́n á grandjẹ, wọ́n á mix chemical mọ́, wọ́n á wá fi kíní flat kan sí lókè àtìsàlẹ̀, wọ́n á fi máa yọ nǹkan tó jẹ́ pépà jáde. Pépà yẹn thick bí etí erin ni. Mùsùlùmí wá rí i pé kí ló dé táwọn ò lè ṣe printing press? Instead tán fi ń fọwọ́ kọ́, ẹja ṣe printing press. Wọ́n wá dá ọgbọ́n jọ. Kírísítẹ́nì nílẹ̀ Baghdad, mùsùlùmí nílẹ̀ Baghdad, gbogbo wọn gbàgbọ́ pé ìjọba Islam ló níjọba, àmọ́ gbogbo àwọn làwọn jọ nílùú. Wọ́n wá dá ọgbọ́n jọ ní wọ́n fi wá invent the first printing company in the world tòní àárọ̀ yìí. Baghdad ní wọ́n ti kọ́kọ́ tẹ̀wé. Wọ́n ti ń kọ̀wé tẹ́lẹ̀ o, bẹ̀ẹ̀ kán ló machine láti print, Baghdad ló ti kọ́kọ́ ṣẹlẹ̀.
Allah.
Àkójọpọ̀ mùsùlùmí, ẹlẹ́sìn Christianity àti àwọn ọ̀sẹ̀bọ tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ ní ọjọ́ kójọ. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n láti ní library. Ẹ wá jẹ́ ká wò ọ̀nà wo la fẹ́ gbé gbà tá a fi excel láyé. Tí wọ́n bá ń sọ̀rọ̀ mathematics, Baghdad náà ti standardize mathematics láyé. Ìwọ lọ́ọ́ wò, lọ́ọ́ béèrè ta ló ní Biruni method, ta ló ní logarithm, afa al-Khwarizm nílẹ̀ Baghdad, nítorí àfọwọ́sowọ́pọ̀ lórí pé ìlú yìí gbọ́dọ̀ gòkè. Ẹ̀sìn ti gòkè already, but ìlú wa, tí ìlú wa ò bá gòkè náà, we are nothing. Ní gbogbo wọn ní wọ́n fi jọ kó, ní wọ́n fi jọ fọwọ́sowọ́pọ̀. Ibẹ̀ ní wọ́n ti bẹ̀rẹ̀ mathematics, geometry nínú mathematics àwọn ni wọ́n ní, chemistry àwọn ni wọ́n ní, biology ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, medicine ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ló fi jẹ́ pé àkọ́kọ́ kọ̀ọ̀nùn, medicine kanun tó kọ́kọ́ ṣẹlẹ̀ láyé, ibẹ̀ ni wọ́n ti kó jọ. Gbogbo medicine tí Europe padà wá establish, wọ́n bèzè lórí kọ̀ọ̀nùn tó jáde ní Baghdad ni.
Allah.
Àfọwọ́sowọ́pọ̀ Mùsùlùmí ló pọ̀ jù. Ẹlẹ́sìn Christianity join wọn, àwọn oníbílẹ̀ join wọn, gbogbo wọn wá jọ fọwọ́sowọ́pọ̀ pé ìlú wa yìí gbọ́dọ̀ gòkè. Wọ́n fi tán wá ṣe ń tán pè ní gunpowder. Ẹnìkan ò lo ọta àbọ̀n rí láyé kán kìbọnú nǹkan kan ta pàwọ́. Àwọn China ni wọ́n kọ́kọ́ ṣe gunpowder bẹ́ẹ̀ tí wọ́n perfect yẹ. Àwọn mùsùlùmí, Kírísítẹ́nì àtẹlẹ́bọ Baghdad ní ẹ jàgbà mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá invite, wọ́n invent ẹ̀, wọ́n mix ẹ̀ pọ̀ ńlọ́dí bullet tá ń lò lónìí àárọ̀ yìí. Ya qaumana.
يا قومنا ما هكذا نؤمر بالمسلمين، ما هكذا نؤمر بالمسلمين.
Àwọn mùsùlùmí tí wọ́n ti kọjá lọ 1,000 years ago, ẹ rí i pé wọ́n lajú dà wá tòní lọ. Ẹ̀yin tòní, kí lẹ produce o? Kí lẹ invent? Ẹ produce bully, cyber bully lẹ gbé wá. Gbogbo táwọn bàbá yìí ti ṣe, àwo build upon it. Òyìnbó build upon ìwọ̀nba táwọn bá wọ́n ṣe aeroplane. Òyìnbó build lórí tiwọn, wọ́n lọ sínú òṣùpá. The first astronaut in the world, àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ study òṣùpá, ìràwọ̀, gbogbo planet, àwọn celestial bodies lókè sánmọ̀, mùsùlùmí ni. Alkindi ni. Alkindi ló kọ́kọ́ study ẹ̀. Ntọ́kọsílẹ̀ ni wọ́n dé bá. Ẹ̀yin tòní wá yọ̀lẹ̀, àwa ara wa náà làwa ń gé jẹ. Ẹ ń ba ẹ wá mú nǹkan méjì gẹ́gẹ́ bí iṣẹ́: kẹ́ ẹ cyber bully èèyàn, kẹ́ ẹ bàyàn lórúkọ jẹ́, kẹ́ ẹ tì mẹ́wọ̀n, kẹ́ ẹ tìyàn mọ́lé. Òun lẹ wá jogún, lẹ lérò pé ẹ jogún rẹ̀. Ya qaumana.
يا قومنا ما هكذا نؤمر بالمسلمين، ما هكذا نؤمر بالمسلمين.
Níta introduce àdánwò ló kó balẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá, ìlú ọmọlúwàbí ni, ìlú tó ní respect fàgbàlagbà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ wá introduce. Ẹ máa bá mi tẹ like and love, ẹ máa bá mi share, ẹ máa bá mi like, ẹ dákun, ẹ máa comment. Ẹ̀yin lẹ wá introduce cyberbully. Àwọn tí wọ́n ń bully, àwọn bloggers wà lọ́tọ̀ tẹ́lẹ̀. Respect ń bẹ fún Islam tó dópin. Bí wọ́n ṣe ń respect àwọn àfáà mùsùlùmí ni wọ́n ń respect àwọn àfáà pastor, ní respect sì wà fún àwọn aláwo. Ẹ̀yin lẹ dé, lẹ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ẹ̀yin lẹ dé, lẹ pé gbogbo wa lárìndìn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yọ orúkọ bú fáwọn bàbá yìí. Gbogbo majority àwọn tíra tá n kà nínú Islam lẹ́nìí, ilẹ̀ Baghdad náà ti produce ẹ̀. Ìpìlẹ̀ rẹ̀, ilẹ̀ Baghdad ni. Ibẹ̀ ni wọ́n ti reprint. Àbá tí bá nǹkan tá ń pè ní literature, Islamic literature lónìí, tí ò bá sí iṣẹ́ tí wọ́n ṣe nílẹ̀ Baghdad, iṣẹ́ tí wọ́n ṣe, àpawọ́pọ̀ ṣe. Àwọn Kírísítẹ́nì ibẹ̀ ò rí nírìípa wọn ṣiṣẹ́ fún Islam, wọ́n rí nírìípa ń ṣiṣẹ́ fún ìlú wa ni. Ìlú wọn wá ga. Gbogbo tí ń jẹ́ center of civilization láyé, àwọn ní center of bully, center of cyber bully láyé lónìí, ilẹ̀ Yorùbá ni o. Àwọn wo ni wọ́n ń bully? Àwọn ẹlẹ́sìn, àwọn tí wọ́n ti ṣẹ̀sìn 1,000 years ago. Wọ́n lajú jù yín lọ, wọ́n wúlò jù yín lọ, wọ́n ṣàǹfààní jù yín lọ. Àwọn bàbá tí wọ́n ti lọ 1,000 years ago, wọ́n kó ẹ̀sìn jọ nílẹ̀ Yorùbá pẹ̀lú ọgbọ́n. Ẹ̀yin dé, ẹ̀túká. Ẹ gbàgbọ́ pẹ̀yìn lẹ lajú jù, ẹ gbàgbọ́ pẹ̀yìn lẹ gbọ́n jù, ẹ gbàgbọ́ pẹ̀yìn lẹ lẹ̀sìn jù. Ọgbọ́n yín tó tú Islam ká, ète yín tó sọ wá dọ̀tá ara wa, it's like bí ìgbà tẹ́ ẹ̀ lọ́gbọ́n kankan. Gbogbo àwọn àgbàlagbà tán respect, ẹ ká sọ kúrò lórí wọn, ẹ sọ wọn dẹni ẹ̀sìn. Ẹ wá lérò pé ẹ bá Ọlọ́run dáadáa. Ọ̀nà bò lẹ fẹ́ gbégbà? Olókùnrùn tí wọ́n ní kó ṣe tó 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 sẹ́mọ̀ yìí pé ẹni tí ó bá jogún kógún yọ pàtàkì tán. Nínú irinṣẹ́ bú tí ń bẹ lọ́wọ́ wọn jù nìkan fírèmù ọ̀rọ̀ kán dẹ̀ wá irọ́ kan tó mọ́ra wọn, kán máa pé èmi ò parọ́ mọ́ yàn. Ah, ta ló lórí òpùrọ́? Ṣètánì òpùrọ́ tó báyìí. Wàláì, Ṣètánì òpùrọ́ tó ẹ̀. Ẹ́yìn ẹ́yìn bá Ṣètánì bá rí irọ́ mi tọ́ payọ́ bẹ̀rí ni pé ọgọ́ òun lè rí ẹ̀. Ṣètánì, ah, irọ́ yìí pọ̀. Kí la bá débi eléyìí? Kí la bá ń torí ipá afẹ́ lówó, afẹ́ náwó? Àwa kan là wá rí bí ìtàn táwọn Lárúbáwá máa ń sọ láyé jọ́hun. Arákùnrin kan lórí ìkookò, ọmọ ìkookò, àgbàrá òjò ń gbé lọ, ńlọba gbé ọtọ́jú ẹ̀, ń fún ní wàrà màálùú mu.
Ó tọ́jú ẹ̀, ó fi gbádùn. Ọmọ ìkookò náà wá dàgbà. Tí àwọn àgùntàn tán bá ń lọ jẹ koríko, ìkookò wà láàrin wọn, òun náà máa bá wọn jẹ koríko. Ọjọ́ wa pẹ́, bàbá yìí bá lọ sóko ẹ̀ níjọ́ kan, ó fi ìkookò sílé pẹ̀lú àwọn àgùntàn ẹ̀. Ìkookò ti dàgbà, ó ti jọ ọmọkùnrin. Ni bàbá yìí bá dé, lọ́ba bá àwọn àgùntàn rẹ̀, lọ́ba bá tí wọ́n ti fàya pẹ́rẹpẹ̀rẹ, nǹkan kan ti pa gbogbo àgùntàn ẹ̀. Nígbà tí ó wọlé, ìkookò tó tọ́jú dàgbà yìí lọ bá tí ẹ̀jẹ̀ ń bẹ lẹ́nu ẹ̀, ló wá ní, bó o ṣe gbé láàrin àgùntàn tó yìí, bó o ṣe jẹ láàrin àgùntàn tó yìí, wà mọ́ ní abáka anna abáka déhìbò. Ta ló sọ fún ọ pé ìkookò ní bàbá rẹ̀ yìí jẹran ni? A gbé ọwọ́ nú ilé ọlá, afa ọ mọ́ra, àfìgbà tó wùwà ìkookò yìí náà, àfìgbà tó bá ń tọ́ da jẹ́. Wàláhì, bí ayé ẹlòmíín ṣe rí nu. Akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú, mo wà nínú ẹni tó rí ọmọ àkókò tó fà mọ́dọ̀, ẹja fún lóúnjẹ. Ìyẹn ní dìndìnrín tán sọ kí ebó náà lọ́kọ́ pé kọ́ máa bú àwọn èèyàn bí wọ́n ṣe bí òǹkálukú ní òṣè wùwà. Nígbà àrípẹ́ nìyí ń mú àwọn àfọ oníjìbìtì kéékèèké tá àti ìmọ̀ bíi tí ń lọ, tá a mọ̀ pé ó ní program. Èèyàn rẹ̀ mọ̀ lélẹ́yìí, eléyìí ọmọ ṣe ń tọ́da nínú ẹ̀sìn, ọ̀dà súnmọ́bì. Mọ̀ sọ́ngbà yẹn, mo lẹ́ni tó bá láàní ìdírú rẹ̀ nínú ẹ̀sìn kọ̀mọ́ tí ń sọ ni, nítorí ń taari mọ́mẹ́ǹtì yẹn àsóyẹ ká farabalẹ̀ ká wò dí ọ̀rọ̀. Labaran ní Maka, àrùn ní wúmúra, àfúnnílé wa kọ́ máa gbé oúnjẹ ń wá, ó ń wọṣọ wa. Ẹ̀kan náà ló yàwọ́. Ìgbà tá a rí pé ó yàwọ́ yìí làwa wá bẹ̀ pé wá, èèyàn kì í ṣe báyìí. Ọjọ́ kan ló pè mí láti ìlú òyìnbó, ó ní, "Sheikh, mo fẹ́ pọ́n yín lé. Ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ látijọ́ yìí, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo gbọ́ ti yín. Mi mọ̀ pé game kan ló wà lábẹ́ o." Inú mi dùn. Àsọmọkùnrin yóò gbọ́. Ó ṣe bẹ̀rẹ̀ nígbà kó máa bully àwọn èèyàn ní o. Mo bá dìde, àwa list orúkọ àwọn àfáà tá a lọ bá ní kọ̀ọ̀kan. Ó dọ́dọ̀ bàbá alágbára omi, ó dọ́dọ̀ bàbá Muyideen Bello, tẹ́ bá rí bára ṣe ń yá mi jọ́nà lọ́hùn. Kódà ó dọ́dọ̀ bàbá Mudiru Markaz. Ó lóun fẹ́ dé ìlú Ìlọrin náà, òun á lọ bí àwọn àfáà. Mo níyẹn lọ dáa jù, kí wọ́n lè mọ̀ pé o ti change ńlọ dáa. Labagbéra ọdọdọ bàbá Muyideen Bello alájàní Sultan al-Wahizin. Fọ́tò ọjọ́ ńlẹ́rí tí gbogbo wa bẹ̀rẹ̀ níwájú bàbá Muyideen Bello. Fọ́tò ọjọ́ ànukùn láì mọ̀ wá change. Bàbá Muyideen bá wa díjú mọ́rí sọ òdodo ọ̀rọ̀ ńjọ́ náà. Ara àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a lọ, eléyìí tí mo wí, ẹbí àfa àfọlọ́nsọ́lá Àbújá, àjọ wà ń bẹ̀ ni. Àníyàn já ṣàtúnṣe lọ bẹ̀bẹ̀ làbà lọ. Mo pe bàbá alágbára omi, bàbá alágbára omi ń bẹ láyé dè ní. Ọmọkùnrin yìí ti change, bàbá kò ní bú àwọn àgbàlagbà mọ́, tí ò tiẹ̀ tí ìwádìí kó fèsì bàbá Mudiru square square. Bàbá alágbára omi ní, ha, sheik sẹ́ẹ̀dẹ̀ lérò pọ́kùnrin yóò change. Mo ní, bàbá yóò máa tanrú mi ládùúrú tí mo ṣe fún yín, kò lè tàn mí, yóò change ní. Ẹbí bàbá alágbára omi. Mo bá pe bàbá Mudiru nílùú Sẹ́yìn, ẹ ràn wá lọ́wọ́, afẹ́ dọ́dọ̀ bàbá Mudiru Markaz. Wọ́n bá pè mí padà, wọ́n ní, sheik, ẹ má wọra yín lẹ̀ o. Yeyeyeye, tẹ́ ẹ báyìí mú ọmọ yìí dọ́dọ̀ bàbá Mudiru, ẹ̀mí mi ń sọ fún mi pé ó fẹ́ play game ni, yóò padà bú Mudiru, àbùkù tẹ́ kàn. Yeyeyeye, ẹ wá ilẹ̀ ẹ̀ níwọ̀. Ah, bàbá sáré drop ti bàbá Mudiru, ẹ bí bàbá wa Mudiru nílùú Sẹ́yìn. Àbá gbéra, ọya, ẹ jẹ́ ká lọ ìlú Ìlọrin. Àbá bẹ̀rẹ̀ sí í pe àwọn àfa ẹbí keyus mutọ̀ nílùú Ìlọrin. Àfa Labib ó ti dáná oúnjẹ sílẹ̀ nílùú Ìlọrin níjọ́ yẹn pé yọ́ yàdọ̀ àwọn ẹbí àfa Labib pé ṣé kò dáná oúnjẹ sílẹ̀ níjọ́ yẹn ta ní ń bọ̀ wá, ń bọ̀ wá tọrọ àforíjì. Àfa òkúta gidi èyí tí ń kọrin, èmi ni mo pè, mo pè àwọn míì náà, ẹ múra lẹ̀, àlàáfíà ó jọba nínú ẹ̀sìn. Làbá gbéra, làbá dé ìlú Ìlọrin. Èmi àtàfà àfọlọ́nsọ apàdé ń bẹ̀. A rí nǹkan kan bẹ̀ ń jọ, la ilaha illallah. Ajẹntán lọ́dọ̀ keyus mọ́tọ̀, ẹbí keyus mọ́tọ̀ yìí ń bẹ láyé. Lọ́ba di ọ̀dọ̀ àfáàwò lákọ̀ọ́kọ́ lọ, lọ́ba di ń lọ ọ̀dọ̀ anybody mọ́. Mo ti ṣe ní tí mo wá ṣe ń bì. Lẹ́yìn ìgbà tó ti dúró níwájú mọ́sálásí ọjà bá tó ti sọ pé Ìlọrin tẹ́ ní mọ́dé ni mo ti dé yìí o, òtútù sì mú mi lábẹ́ agbádá pé irú àdánwò kí n lè léyìí Ọlọ́run. Nígbà tí yẹn dé Ìbàdàn, Mo ti bẹ̀rẹ̀ sí receive call àwọn àfáà láti Ìlọrin. Ẹ sì wá tàn wá, ẹ sì wá fojú wa gbolẹ̀. Èmi àtàfà àfọlọ́nsọ àríkìní kan níjọ́ yẹn, mọ́tò tí wọ́n gbé dání, àwọn nǹkan kan bẹ́ẹ̀ kò ṣeé sọ jáde.
Allah.
Tí ẹ̀rù bà mí ńgbà tí mo ní bí wàhálà bá wá ṣẹlẹ̀ ńkọ́, èsì tí mo gbọ́njọ́ náà, mo ṣe ẹnu mi báyìí pé Ọlọ́run àti wọnú eléyìí, àwọ̀ná àwọ̀ná, ìwọ nìkan lókùn tó lè fà wáyọ̀ ń bi eléyìí. Àwa ṣe wàhálà yẹn títí a fi kúrò nílùú Ìlọrin. Àfa Làbíbù ń pé ládùúró oúnjẹ tí mo dáná lẹ̀ yìí, oúnjẹ yìí ọmọ waste, ọmọkùnrin yóò ní dádọ̀ mi, kò ní dọ́dọ̀ àwọn àfa. Mo ti pé gbogbo àwọn àfa, gbogbo àwọn àfa tèmi náà pè pọ́mọkùnrin yìí ń bọ̀ wá bẹ̀bẹ̀, ń bọ̀ wá túbá, gbogbo wọn náà dojú ìjà kọ mi, èébú. Wọn á wò pé Ọlọ́run, irú fìtínà wo ni mo kóra mi sí? Bí bàbá wa Mùdírù nísẹ́yìn ṣe wí, wàláì, ó dé London padà báyìí, ó bẹ̀rẹ̀ sí fáyà gbogbo àwọn bàbá yìí,
Allah.
including bàbá Muyideen Bello, including bàbá Mudiru Markaz. Ìgbà yẹn lèmi wá jáde ni mo fi sọ pé ó tó gẹ́ẹ́, ìwọ̀nba ní tanpẹ́pẹ́ gbìjà ẹ̀yìn mọ́ n tó jẹ́ kí n stop nìyẹn pé no, wọn kọ́ èmi báyìí bí wọ́n ṣe bí mi kọ́ lélẹ́yìí, èmi kì í rí àgbà fín. Hàn bàbá rọ́bìtà meeting tí wọ́n ṣe lọ kányẹ́rú ẹ̀ ní wọ́n ṣe meeting yẹn lórí ìjọ rẹ̀ ni àwọn tó lè dánwò ánàkúnnù láì náà láwọn ṣe fún wọn, torí àwọn ni wọ́n bí wa, wọ́n lè dí wa lọ́wọ́ pé ká mọ̀ move bẹ̀tà àmọ́ jírẹ́ bẹ̀ lábẹ́ wọn ni, torí àwọn náà fẹ́ kọ́ mọ́ ó tijú àwa náà. Yà ká ọmọ náà.
يا قومنا ما كذا نؤمر بالمسلمين، ما كذا نؤمر بالمسلمين.
Wàláyé limithili hada yadhubu alqalbu min kamadin in kana fi qalbi imanu
وإسلام.
In kana
في القلب إيمان وإسلام.
Limithili hada.
لمثل هذا يزول القلب من كمد.
Yadhubu alqalbu min kamadin, ọkàn ń sunkún ẹ̀jẹ̀, ọkàn ń sun ẹkún, ọkàn àti wa mú bọ̀ àti wa, ọkàn wa ń sunkún bànújẹ́ bí ìgbà tí ń sunkún ẹ̀jẹ̀.
Allah.
In kana fil qalbi
إيمان وإسلام.
In
كان في القلب إيمان وإسلام.
Fẹ́ni tí ìmánì bá ń bẹ lọ́kàn ẹ̀, fẹ́ni tí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ lọ́kàn ẹ̀, wàláyé ọkàn èèyàn ọgbọ̀n tó bá rí game tí wọ́n sọ Ìsìláàmù dá. Ẹnìkan wá gbé voice jáde, àwa báyé débi pé ká máa wá lọ fowó ra voice. Ebá àfáà kan wà nílọrin tí wọ́n ń fún àwọn ọmọ kéwù rẹ̀ lówó ń jọ sí ẹ̀ máa rántí, ₦100,000 per month, torí ká lè gba information àfáà yẹn, mùsùlùmí sí mùsùlùmí, torí pé wọ́n fẹ́ báyé ẹ̀jẹ̀ Kọ́lọ́hún tó la àfáà náà.
Allah.
Irú ẹ̀ náà ni ìtìhádù tá a dá sílẹ̀. Wọ́n dẹ̀ tún tójú bọlé títí, wọ́n tún mú méjì nínú àwọn member ìtìhádù pé kán máa transfer gbogbo ń tá a bá ti ń ṣe ní meeting lórí WhatsApp, kán máa transfer ẹ̀ sáwọn. Ṣé Islam náà lélẹ́yìí? Òun ní voice mi tẹ́ gbọ́ níta yẹn. Èmi kì í gbọ́ program arákùnrin yìí àtọ́ ló fà tó jẹ́ pé majority evidence tí mo ní lọ, ọ̀rọ̀ akéwòjẹ ẹlẹ́dẹ̀ làwọn ń wá yín mọ́. Níta gbé case wa lé lórí nǹkan méje ni, kì í sọ̀rọ̀ kò sákéwòjẹ ẹlẹ́dẹ̀ ń bẹ̀.
Allah.
Ó máa tó yé, ó máa tó time tó máa tó yé wọn. Bẹ́ẹ̀ mi ni akéwòjẹ ẹlẹ́dẹ̀, bàbá tó bí mi ní jákéwògbẹrú, wọ́n ṣiṣẹ́ gbà lọ́dọ̀ àwọn Aláàfin ni. Wòlíì làwọn bàbá, àwọn àfa àgbà ni wọ́n. Ẹnìkan sì dé, ó sì rò pé ó lè borúkọ yẹn jẹ́. Á pàdé ní kóòtù pẹ̀lú ògo Ọlọ́run. Ìdí nìyẹn ńgbà táwọn èèyàn sọ pé ṣé bó ti tọrọ àforíjì, ẹ wo tójú mi ti rí sẹ́yìn. La yuldagul mu'min fi jurrin wahidin marratayn. Anábì ní mùsùlùmí torí ẹ̀ bá pé ejò ọgbọ́dọ̀ gan jẹ lójú wò kan náà lẹ́ẹ̀mejì. A ní mo gbẹ̀yàn lẹ́yìn lọ ìlú Ìlọrin, àjọdọ́dọ̀ bàbá Muyideen, alálọ́dọ̀ Mudiru Markaz, ó dé London tán fireback sí ìyẹn ni ó wàá sọ fún mi pé òun fẹ́ bẹ̀bẹ̀, òun tender apology tí màá wá ní lóòótọ́ ni ó ti dẹni Ọlọ́run, ajẹ́pórí olúwẹ̀ ò pé.
Allah.
N tí mo sọ nínú voice yẹn, mo sọ lóòótọ́, pẹ̀tù mi mọ̀ pé voice yẹn ni. Ìgbà tí wọ́n sọ fún mi pé lágbájá mọ̀ gbé voice yín jáde, mo nírọ́ ni, ó mimic ẹ̀ ni, torí mi ò kí ń fẹ́ gbọ́ voice ẹ̀. Mo ló mimic ẹ̀ ni.
Ẹ bá mi type message, ẹ kọ síbẹ̀ pé mi ò mọ voice yẹn rí, èmi kọ́ ni mo ní. Àfáà yìí lọ́wọ́ àpàdà wá bá mi ńgbà tó rí ní tí wọ́n post pé ah, ẹ̀yin lẹ́mọ̀ sọ̀rọ̀ yìí nínú group ìtìhádù yìí. Arákùnrin yìí ti tọwọ́ bọnú ìtìhádù, ó bẹ̀ ló ti gbé voice yìí jáde. Mo wá ní play rẹ̀ fún mi, ló bá play rẹ̀ fún mi. Ah, ó tọ́mọ̀ ni a dẹ̀ ti mọ àwọn méjì tí wọ́n ń dán kínní yẹn wò nínú ìtìhádù, àmọ́ àníyọ wọn. Ìpele mẹ́ta ni ìtìhádù wa, ìtìhádù lẹ́wà àìsìn. Ìpele kan bẹ, ó kó yàn mẹ́fà péré sínú. Ìpele kan bẹ, ó kó yàn bíi 14 sínú. Ìpele kan bẹ ní general. General yẹn ni wọ́n ti lè mú nǹkan wọn lè mú nínú group méjì tó kù. Group méjì yòókù yẹn ní sí ń control general. Ìgbà mo wá rí ni mo á ṣẹ̀ṣẹ̀ type kìíní jáde pé ẹgbọ́n náà, kí ló wà nínú voice yìí gan tó burú? Mo sọ pé mo commend ẹ̀ pé ó tiẹ̀ ó tender apology, mo commend ẹ̀ o, but àwa ń láti lọ sí court. Kí ló burú bí yẹn? Á lọ sí court náà. Mo wí tí n bá ní mo forgive, tí n bá ní forgive mọ́, ẹ̀ta làwọn forgive rí inú ayé wọn ní spirit of forgiveness rí. N bá ní mo forgive, tí mo ní mi ò forgive mọ́, wàhálà wo ló fi sílẹ̀? Tí wọ́n bá ti wá rí mistake kékeré kan, wọ́n á wá wá yín mọ́. Àní wọ́n lọ́ọ́ fẹ́ kidnap Akéwùgbà Góòlù, ó ní káwọn ọlọ́pàá wá gbé kán sì gbé lu ẹ̀wọ̀n, prison ni o. Wàláhì làásì, prison náà plan níjọ́ yẹn o. Mo fi Ọlọ́run tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀ búra, prison ni wọ́n plan. Wọ́n lọ kidnap, ó fẹ́ kidnap, ó plan láti gbé ọ̀kan nínú àwọn àfáà tó lórúkọ. Ọwọ́ ajáde òun pé ẹgbọ́ voice o, ẹgbọ́ voice ẹlẹ́nu méjì lòun àti field marshal rẹ̀, àwọn ọmọọṣẹ́ field marshal rẹ̀ làwọn náà bá fọ́n jáde. Tẹ́ bá láwọn tẹ́ ń comment yẹn, àwọn ọmọọṣẹ́ field marshal ni làwọn bá fọ́n jáde ní wọ́n kọ̀kọ́ kúkọ́ ra. Kí ló burú bí tí mo wí? Ọ̀rọ̀ rẹ̀, àníyàn rẹ̀ ni message yẹn gan ló present pé ah, ó tiẹ̀ try, mo commend ẹ̀. Wàláhí, ká ló dúró síbi ọwọ́ gbé ni kí nìyẹn ọba parí bẹ́yẹn bẹ́ẹ̀ tí wà ò ní foníwà sílẹ̀. Ìwà tó tún hù lọ́jọ́ ká sọ pé no, bàbá tiẹ̀ forgive ẹni yìí, iwájú adájọ́ láti jọ sign agreement pé ó fi gbogbo àwọn bàbá wa lọ́rùn sílẹ̀, mọ́ tàǹpà pẹ̀lú Islam ilẹ̀ Yorùbá mọ́. Àwọn alùsùnà, tọrọ àforíjìn lọ́wọ́ wọn. Àwọn bàbá wa nílùú Ìlọrin, tọrọ àforíjìn. Gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, máa mọ́kọ wọn ní kọ̀ọ̀kan kó tọrọ àforíjìn. Ó yá, sign níwájú adájọ́, ibẹ̀ láti jọ sign. Ìgbà yẹn ni peace ó tó lè reign. Kì í ṣe pé kákan sọ yí pé ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹrú Ọlọ́run kan bẹ tí ń pe bàbá Mùdírù ní abóra, tí ń pe bàbá Mùdírù lábóra ń jọ ń tẹ ẹ bá rántí. Ẹrú Ọlọ́run kan níjọ́ mo rí òun náà police station, mo rí, mo ní àṣeyàn dúdú ní ọkùnrin yìí, èèyàn pupa là ń pè é, kí ló ń lò ń gbà tó fi pupa tó fi wá dé èèyàn dúdú sí? Wàláyé, èèyàn dúdú ni. Mo rí ní police station, mo yanu pé ah, sọ ọkùnrin yìí dúdú dáadáa báyìí, torí ń gbà ó funfun débi pé gbogbo skin rẹ̀ sign. Ya qaumana.
يا قومنا ما هكذا نؤمر بالمسلمين، ما هكذا نؤمر بالمسلمين.
Ìdí nìyẹn tí mo fi jáde. Ẹni ó bá gbàrọ̀ wá ní ó gbàrọ̀ lọ. Bọ́lá ń bá fẹ́ dán ẹ̀dá wò, ibi ó ti gbà kọjá, ibẹ̀ náà wọ́n ti kó yàn lẹ́sẹ̀. Mo sacrifice ara mi fún tí ń bẹ́ńlẹ̀. Bí n bá tiẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọwọ́ ń tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ níjọ́ yẹn, no, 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 no. Ọjọ́ Thursday níjọ́ yẹn, aago 3 ọ̀sán mọ̀ ní. Ìgbà tá a bá dé Òṣogbo níjọ́ yẹn, aago 6 ọmọ ìlú àmọ́ bá adájọ́ lórí ìjókòó. Bádájọ́ báyìí ní òun ọ̀gbà béèlì èèyàn níjọ́ Thursday, èyí tó ń máa lọ sí prison. Ọjọ́ Friday, ọjọ́ Saturday, ọjọ́ Sunday, kẹ́nìbọ̀dì tó lè sọ̀rọ̀, ọmọ ìdíjọ́ Monday. Ó tiẹ̀ wo, mo sọ fún nígbà tá a jọ jókòó, mo ní ó tiẹ̀ wo iye ọjọ́ kan nínú ayé ẹ lọ́dọ̀ mi, kò wá sọ́jọ́ kan kò tiẹ̀ lè tijú. Ọwọ́ àrò pé ẹ̀wọ̀n lọ́tọ́ sí mi. Ibo làwọn ọlọ́pàá lé àwọn criminal dé tó fi jẹ́ pé mi ló kù tí mo wá di criminal? Gbogbo àwọn tí wọ́n ń pè mí láàfáà olóṣèlú, alhamdulillah, òṣèlú pé mi. Tí ò bá sí Ọlọ́run tó ní kí political power wà ń dán ní táwí ìkọlá máa wí. Ní táwí ìkọlá máa wí, èyàn ti bára ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ sì yẹ̀yẹ́ Islam, ẹ láforíjìn fẹ́ni kankan mọ́.
Mo ń rí àwọn messages táwọn ọmọ fitma sá ń kọ pé sáàmà kọlu lágbájá, sáàmà kọ kí ló kèmí àti ẹ̀pọ̀ àjá. Àmọ́ ẹ mọ́ fìyà, ẹ mọ́ ní wá lára mọ́, ẹ ní àwa mùsùlùmí lára. Ọmọ sẹ́ńkásọ yìí kúrò lára àwọn àfáà, ọ̀gá ń mú àwọn àfáà yìí jù wọ́n sẹ́wọ̀n. Inna alladhina fatanu lil-mu'minina wal-mu'minati thumma lam yatubu falahum adhabu jahannam wa lahum adhabul hariq.
ولهم عذاب الحريق.
Al-Qur'ani ní gbogbo ẹni tí ń fìtínà mùsùlùmí.
الذين فتنوا المؤمنين
Wàláì mọ̀fọ́lọ́kúra, tó bá jẹ́ pé láyé jọ́ ni tí èèyàn bá ń ti Mákà bọ̀, kọ́dà tó bá já olè, tí wọ́n bá ní kọ́lọ́pàá ó mú, yóò ní ẹ́ ẹni tí ń ti Mákà bọ̀, ẹ má jẹ́ rí ìbínú Ọlọ́run. N tí ò ṣẹlẹ̀ rí lẹ̀ ń dánwò. Kéèyàn máa bọ̀ láti ájì kọ́jà lọ arrest ẹ̀ nínú plẹ́ẹ̀nì tó ti ń bọ́lẹ̀. La hawla, from pilgrimage to prison. Ah, ẹ break record o. Highly unprecedented, highly unprecedented. Kò ṣẹlẹ̀ rí. Níjọ́ ẹlòmíì tí ì ṣe mùsùlùmí bá lọ mú mùsùlùmí ní Jẹ́dà gangan, kí lẹ fẹ́ sọ? Ẹ jẹ́ respect Ọlọ́run, ẹ jẹ́ respect hajj títí ń bọ̀. Àbálọ àbábọ̀ ẹ̀tún wọ́n tún ní àtún gbowó ẹni aláforíjìn tá a tún gbowó lọ́wọ́ ẹ̀. Ibo la fẹ́ báyìí dé? Ọ̀tọ̀ ni a gbọ́ pé àwọn tí wọ́n sọ̀rọ̀ ọbú ń bẹ́nu àwọn tẹ́ ń gbé náà bẹ̀tẹ́ nìkan ní ń sọ̀rọ̀ ọbú sí gbogbo ayé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ gbé yìí. Ẹnìkan ní ń bá olóògùn ayé rìn, ẹni tó dìklí àpolóògùn lòun níjọ́ rẹ̀, ní jẹun ẹ̀, ní mumi ẹ̀, ní wọṣọ ẹ̀. Ẹni yìí náà ní wà ń pe àwọn àfáà tí wọn ò ṣe nǹkan kan tó nǹkan ní ẹlẹ́bọlélé ẹlẹ́bọlélé. Ibo ló fi ta kọ́kọ́ sí tí ọ̀kọ́kọ́ sọ̀rọ̀ tiẹ̀? Ẹni tí ń sọ wípé àwọn àfáà bú mi, wọ́n bú bàbá mi, wọ́n bú ìyá mi, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ń bú ọba Ìlọrin, ní ń bú mọ́mù Ìlọrin, ní ń bú mọ́mù Ìbàdàn, ní ń bú bàbá Muyideen Bello, ní ń bú Mudiru Markaz, ní ń bú everybody. Sóòrí yẹn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni ada zulimun azim. Kò sí ní tẹ́sí o. Ẹ tún lọ pílánù mi, wàláhì Ọlọ́run ojú yín lọ. Tó bá dẹ̀ jẹ́ pé wà nù rádà Ọlọ́run kí n fara gbá nínú ìyá yín kí n tó wá hándù yín ni. Àmọ́ mo bí Ọlọ́run kẹ́ ẹ má rọ́nà lọ lórí ọ̀rọ̀ mi. Á gba ilẹ̀ Yorùbá sílẹ̀ lọ́wọ́ yín sẹ́. Ẹ máa ṣe tiyín bákan là sí ń ṣe Islam bọ̀ kẹ́ ẹ tó dé. Peaceful coexistence wà. We are living in peace before your arrival. Ọmọ sẹ́nà ló dé, ló wá tírèèni gbogbo àwọn ọmọ wẹ́rẹ́ tí ń bẹ nílé kéwú pé kán di ọ̀yájú. Kò sí tìjú lára ọmọ kéwú kan mọ́. Ọmọ kéwú lálẹ́ àfa rẹ̀ níta gbangba, ọmọ kéwú yẹ̀yẹ́ àfa rẹ̀. Láyé ẹjọ́ níta bá gbórúkọ àwọn àfa wa, àfẹ́ wọlé níbi tí ìbẹ̀rù yẹn dé. Ẹ ká bẹ̀rù kúrò lórí gbogbo àwọn àfa wa. Ẹja ẹni kò sí ti ń jẹ́ nákàlí, ẹni kò sí ti ń jágbára kankan nínú Kùránì ká fi jí sí Ọlọ́run lọ́lọ́run wí. Ẹ sọ gbogbo ẹ̀dẹ́ yọ, ẹ wá sọ gbogbo ẹ̀dẹ́ yọ tán, ẹ wá lẹ́ẹ̀fẹ́ túbá. Wàláì, bí ara ayé bá gbàgbé, ara ọ̀run ò ní gbàgbé. Bí a káwọ́ mọ̀ náà.
يا قومنا ما هكذا نؤمر بالمسلمين، هكذا نؤمر بالمسلمين.
ما Ìyá alámọ̀lẹ̀ kọ́ìrà àkúfáwò wà ń alimu saran adáwò wà ń lamu ya'lamu kàdábù. Tọ́ba mọ rere kan,
يعلم الخير
tó bá rí kó ṣe rere kan tó lè kó yìí bá àkúfáwò, yóò sì fi ọ̀rọ̀ yóò fi kọ́fà rere tó ṣe. Àmọ́ tó bá mọ mistake kékeré kan tó ṣe, yóò wá fọn ká. Ẹ wá gbọ́, wàláhì, iná lélẹ̀ yọ̀wọ̀, iná lélẹ̀ yọ̀wọ̀. Agbágùntàn tí ń dájọ́ agbádìyẹ ta lẹ́ni rí láyé. Àjọjókòó báyìí, mo sọ fún mo ní èmi àti àkínsẹ́ni rè, kò sẹ́ni rè mo bọ̀, kò sẹ́ni rè láyé. Ìwọ ìsẹ́ni rè, èmi ìsẹ́ni rè, gbogbo ẹni tí ń bẹ láyé kì í sẹ́ni rè. Ẹlẹ́sẹ̀ ń gbogbo wa wájú Ọlọ́run. Níbo ni wọ́n ti gba wáyé tó fi wá dà nábì Ọlọ́run báyìí? Kí ló dé tó jẹ́ kára yóò sinmi? Ẹ̀ṣẹ̀ wo ni Kaola ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Alájà Kaola àtijọ́ sọ̀rọ̀ lẹ́yìn fídíò tó ṣe kọjá. Bó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ àwọn bàbá wa ò lè ṣe ọmọ tán lára, kò lè tán lára Kaola. Ó pè mí, èmi ò gbé call ẹ̀ láti bí ọ̀sẹ̀ 2 torí nǹkan tí mo gbọ́ ní London ni. Àmọ́ gbà mo gbé call ẹ̀, Ó ní irú ẹ̀gbọ́n wo ni wọ̀ yìí gan-an? Ẹ̀gbọ́n bú ni ọ́. Mo dákẹ́, mo sá ń wò. Ó ní èyí sẹ̀gbọ́n dáadáa. Mo dákẹ́. Mo gbé ọ, ò gbé kọ́ọ̀lù mi. So ó rí pé mo ti yọ sí ọ lórí íńtánẹ́ẹ̀tì ní kó lè bá pè mí ni. Ó tán wá pè mí. Ìgbà yẹn mo wá ní ẹ Àdùfẹ́, Ọlọ́run ọmọ bá ń bọ̀ ń sùúrù pẹ̀lú ìbínú àwọn bàbá wa tó gbèrú yìí. Àwa sọ̀rọ̀, àparí ẹ̀ láàrin ara wa. Àwa sọ̀rọ̀, kí ni way forward? Yà ká ọmọ náà.
يا قومنا ما هكذا نؤمر بالمسلمين، هكذا نؤمر بالمسلمين.
ما وقال موسى ربنا
وقال موسى
إنك آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا ليضلوا عن سبيلك ربنا اطمس على أموالهم
واشدد على قلوبهم
ولا يؤمنوا حتى يروا عذاب أليم.
فلا يؤمنوا حتى يروا عذابا أليما. ولا يؤمنوا حتى يروا عذابا أليم.
Owó lọ́lọ́run fáwọn kan, wọ́n fi tún ẹ̀sìn sí.
قال موسى.
Ọlọ́run sì fáwọn kan lówó, wọ́n fi ń bẹ̀sìn jẹ́.
قال موسى.
Láàrin ipa àjọ ń jà, mo tún advice arákùnrin yìí, mo ní wá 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 wá, èló ló ní lọ́wọ́ tó ń pariwo?
قال موسى.
Ntọ́ fa ntí ń sọ tí ń pé àáfàá tí ń lo fixed deposit nínú o. Mo wá mú fóònù kan, mo fi hàn, mo ní ó yá, wò wo balance orí àkáǹtì, mo scroll rẹ̀ lókè kó lè mọ̀ pé kì í ṣe fake account, fixed deposit ni. Yọ iye tí ń bẹ lọ́wọ́ rẹ tó fi ń da yẹ́rù ikú ń bẹ, ọgbà change ni.
قال موسى.
Mo bọ̀. Kí ló dé tó ṣe pẹ̀lẹ́ wọn bá ń tọ́lọ̀ ń kó fún ẹ kó fi jẹun, kó tiẹ̀ nísìnyí ayé? Kí ló dé tó ń wá fìtínà fúnra ẹ̀? Bóyá yẹn ni wọ́n gbọ́, wọ́n rò pé owó tí mo lè tọwọ́ bọ̀ ni wọ́n fi lọ gbé ọlọ́pàá pé ẹ wá gbé owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ pé kì í sowó téèyàn ná wà yà káwọ́ mọ̀ ná.
يا قومنا ما هكذا نؤمر بالمسلمين.
Máa
هكذا نؤمر بالمسلمين.
وقال موسى ربنا.
إنك آتيت فرعون
Olúwa mi o, wọ́n ló fún Fìrìhónà, ó fún lọ́lá, ó fún ní zina, ó fún Fìrìhónà, ó fún ní nǹkan ẹ̀ṣọ́ ayé, ó fún Fìrìhónà lẹ́ṣọ́ ayé, ó fún Fìrìhónà, ó fún lọ́lá, ó fún lówó, gbogbo ń tó fún yìí líyùdílù ansẹ̀bí.
وأموالا في الحياة عن سبيلك.
Ọlọ́run o, ọ̀nà aráàmù Fìrìhónà ti rówó, ó tún rówó náà tán, nítorí fi ń ṣì àwọn èèyàn lọ́nà kó lójú ọ̀nà.
ربنا أطمس على أموالهم.
Ọlọ́run wa. Musa ní Ọlọ́run mi ò, owó tí Musa ní tí fi ń fìtínà wa, tí fi ń dà wá láàmú.
Wasjud
Owó tí Fìrìhónà ní tí fi ń dà wá láàmú, àtúmísí aláàmú wà lè. Ọlọ́run o, ọlá Fìrìhónà bá wa pa wọn, Ọlọ́run.
Wasjud ala qulubihim.
Wasjud ala qulubihim. Jojúmọ́ ni kọ́kàn rẹ̀ ọmọ lé kọ́ máa rò pé agbára sì ń bẹ lọ́wọ́ òun.
فلا يؤمنوا حتى يروا عذاب أليم.
Hatta yara adhaban Má jọ gbàgbọ́ pé wọ́n Ọlọ́run ti padà lẹ́yìn òun títí dijọ́ tí ó kanlẹ̀. Tí ó ti kanlẹ̀ tán yányán kó tó wá rí aláṣẹ pé wọ́n Ọlọ́run ti padà.
أطمس على
Gbogbo ẹni tí ń fara ní mùsùlùmí, ẹni tí ń pa àwọn bàbá wa lórúkọ tí wọn ò jẹ́, ẹni tí ń yẹ̀yẹ́ gbogbo àfáàlẹ̀ Yorùbá, ẹni tí ń kó àwọn àfáàlẹ̀ Yorùbá sẹ́wọ̀n. Kírísítẹ́nì ọ̀ràn àfáàlẹ̀ Yorùbá lẹ́wọ̀n, mùsùlùmí náà ní ràn àfáàlẹ̀ Yorùbá lẹ́wọ̀n. Kírísítẹ́nì ò bully àwọn àfáàlẹ̀ Yorùbá, mùsùlùmí náà ní ń bully àwọn àfáàlẹ̀ Yorùbá. Kírísítẹ́nì ò kó àpọ́nlé kúrò lára Ìsìláàmù lẹ̀ Yorùbá, mùsùlùmí náà ní ń kó àpọ́nlé kúrò. Ẹlẹ́bọ ò bú àwọn àfáàlẹ̀ Yorùbá, mùsùlùmí náà ní ń yẹ̀yẹ́ àwọn àfáàlẹ̀ Yorùbá. Nítorí tọ́rọ́kọ́bọ̀, owó tí ò tó nǹkan tó fún wọn, owó tí ò tó ń tẹ́lómi ná pátí tó fún wọn, wọ́n sì ń lówó yìí, wọ́n wá ń tọwọ́ bọlé òǹlé, wọ́n ń fún ìyàwó ẹlòmíì lówó kán lè gbọ́ information ọkọ rẹ̀. Ara ẹ̀ ní voice mi tó jáde nínú ìtìhad tá a ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, tá a believe pé gbogbo géètì la títì. Ẹ máa bá mi tẹ like and love, mò ń rí sign flagging, ẹ máa bá mi share lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ má jẹ́ kán flag lecture yìí down. Ìtìhad, ọjọ́ wo la dá ìtìhad sílẹ̀ náà? Gbogbo ẹ̀yin àfáàrẹ̀ ebi pa ayé, ebi kíni ń pa yín? Ẹ bá jẹ ń tẹ́ jẹ tán lẹ́nu, ẹ padà jẹ ìyà lọ́la.
Allah.
Wọ́n ń yẹ̀yẹ́ àwọn bàbá wa báyìí, ẹ sì ń sọ pé ó ti túbá. Túbá ọdún mélòó la fẹ́ kà?
Túbá eléyìí ni túbá ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ sì ń sọ pé ó ti túbá. Ṣé ẹ lérò pọ́lọ́hún ò lè kẹ́yìn ju òun gangan lọ ni? Ṣé ẹ lérò pọ́lọ́hún ò lè kẹ́yìn ju èmi gangan lọ ni? Kí ló dé tẹ́ ẹ rora yín pin? Wàláhì tẹ́ ẹ bá ṣe lẹ́ni yóò dìtàn lọ́la. Ilé mélòó lẹ tí ì kọ́ níjọ́ tẹ́ ẹ ti ń gbowó yìí? Ọkọ̀ mélòó lẹ tí ì ní níjọ́ tẹ́ ẹ ti ń gbowó yìí? Owó èpè wọn kì í fi ń ṣe nǹkan rè. Ẹ fi jẹun, ẹ fi wọṣọ, kódà aṣọ yẹn ó tètè gbó torí ìbínú Ọlọ́run bẹ lára ẹ̀. Ẹ̀yin àfáà tẹ́ ń lọ gbowó, ẹ̀yin aráàlú Ìlọrin, ìlú tá a fẹ́ràn bí ojú, tẹ́ ń sọ fún wa yìí pé níbo síbo wọ́n yẹ̀yẹ́ àwọn bàbá yín, ẹ̀rí nǹkan kan ṣe sí. Lẹ́yìn àwọn tí wọ́n jọmọ ìlú Ìlọrin tí wọ́n dúró déédéé, àwọn ọmọ Ìlọrin bẹ tí wọ́n pè mí jìnnà, kódà ìmọ̀ye ẹgbẹ́ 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 tí wọ́n ti bá mi ṣe mítìn nílùú Ìlọrin. Ọ̀rẹ́ mi dáadáa, bàbá ń Bàrígà, a ti sọ̀rọ̀, a sì sọ̀rọ̀ lánàá, sọ́njẹ ta sọ́njẹ ni. Ọmọlúwàbí ni bàbá ń Bàrígà tó go Ìlọrin rẹ̀. Gbogbo wa láàjọ ṣiṣẹ́ pọ̀, àmọ́ àwọn kan bẹ tó jẹ́ pé àríjẹ nídìí ìbàjẹ́ ni wọ́n. Èló ni wọ́n ń fún yín tẹ́ tàlú bàbá yín dànù? Àwa Yorùbá kì í tàwọn bàbá tiwa dànù. Bẹ́ẹ̀ bá fẹ́ tàwọn bàbá tiyín dànù, ẹ ta, àwọn ó sì kọ̀ntínú láti máa gbìjà àwọn bàbá yín. Àmọ́ nílẹ̀ Yorùbá, àní gbà. Yàká ó máa ná.
يا قومنا ما هكذا نؤمر بالمسلمين، ما هكذا نؤمر بالمسلمين.
À ń retí kí zone 2 ó sọ pé ká nìṣó ní kóòtù. Bí zone 2 bá ní ọ̀dọ́ mọ́ kóòtù, máa ní plan B, kódà tó ní plan C. Àlọ́rọ̀ yìí gbọ́dọ̀ níyànjú sẹ́. Kò sí ní ta fẹ́ gbà níbi ká bọ́kùnrin yìí jà. Àní kó túkùn lọ́rùn wa, kó tú okùn lọ́rùn gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá pátápátá. Má dá sọ̀rọ̀ lẹ̀ Yorùbá mọ́, má ṣe tiẹ̀ ká ó sà ti rí owó tó fẹ́ rí. Kí ló dé tó dákẹ́? Gbogbo eléyìí tó ti sọ sẹ́yìn, ó ti wọ̀wé ìtàn, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ọba ìtàn yẹn, wọn lè escape kan má kà. Kódà bí wọ́n bẹ́ẹ̀ lu òyìnbó jù bẹ́ẹ̀ lọ, wọ́n padà study history, wọ́n kan orúkọ yẹn nínú ìtàn. Àwọn tí ń kọ́ tàn kọ́ lọ́wọ́lọ́wọ́. Ètò ti ṣe iná dùnú balẹ̀ di kọ̀dámtà kùtìbát.
إن كنت ناسيا لم ينسى الله.
إن كنت ناسيا لم ينسى.
الله.
Ẹ̀yin ọmọ ìlú Ìlọrin tẹ̀ ń gbàbọ̀dè fún ìlú Ìlọrin.
إن الذنوب
La ilaha illallah. Níjọ́ tẹ̀ ẹ̀ ti ń ṣàyè, mi ò rí kan nù yín tó kọ́ máa ń san àríwẹ̀ rírí. Àwọn alábọ̀dé yẹn ni mò ń sọ o, mò ń bọ̀. Àwọn alábọ̀dé yẹn mò ń sọ o. Àwọn ọmọ Ìlọrin tí wọ́n lówó, tí wọ́n fẹ́ jó didi kọ́ńtì lọ́wọ́ àwọn. Àwọn àfa àtọ́lọ́nkẹ́ pọ̀ nílùú Ìlọrin tí wọ́n ní owó tààrà, wọ́n pọ̀ nílùú Ìlọrin bí wọ́n ṣe pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ń dá sọ̀rọ̀ lẹ̀ Yorùbá, àwọn ọ̀gbẹ́nu yín sẹ́gbẹ́ kan. Báwa bá wá tó wá ń pèrèsì àwọn bàbá yẹn, tó wá máa kọ níbo síbo, ẹ bá ń pèrèsì wọn ni. Ìwọ lè jẹun ní tọ́ọ̀ bá délẹ̀ Yorùbá, òun ni mò ń bá wí o. Sọ oúnjẹ tó àwa lè mọ wàá bẹ̀ ń wá jẹun bẹ̀ tí wọ́n gbọ́dọ̀ má délẹ̀ Yorùbá. Yà ká ó máa ná.
يا قومنا ما هكذا نؤمر بالمسلم، ما هكذا نؤمر بالمسلم.
Ó tẹ́ mi lọ́rùn, orúkọ tẹ́ ẹ fún mi, orúkọ yìí ni Mùnáfìkì sọ̀bẹ́sẹ̀lú, ó kọ yìí ni. Ṣé nítorí pé mo ní ẹ̀ lè bú Kírísítẹ́nì, ẹ̀ lè bú ẹlẹ́bọ, tí wọ́n bá bú ẹ̀sìn yín ẹ má bú wọn, ilẹ̀ wa ń pé kọ̀mẹ́tì òsè sẹ́rí sọ̀bẹ́sẹ̀lú ni. Ọ̀kan ti gbé fọ́tò mi kan jáde ń jọ sí tó gbé orí mi síbi ẹ̀kú eégún, ó ní eégún akéwùgbà góòlù. Ọ̀kan ti ṣe kọjá, mo rẹ́rìn jọ́ náà, àtàfẹ́ pa mi lórí. Ọ̀kan ti ṣe wèrè yẹn kọjá sẹ́yìn náà mo fi wá di tó bá jẹ́ pé lórí yẹn lẹ́pẹ̀ mọ́ mùnáfíkì, kí ló burú mbẹ̀? Àní kílẹ̀ Yorùbá ó ṣọ̀kan, mùsùlùmí, ẹlẹ́sìn Christianity àtàwọn oníbílẹ̀, kájọ gbàgbé àjọ nílẹ̀ yìí ní ẹnìkan ò ní bẹ́ẹ̀ nìkan jà. Ẹjẹ́ àjọ máa struggle bílù yóò ṣe dáa ni. Gbogbo tó bá tún kàn, mo ti lọ gba kí náà ti ń pè é, fundamental right ní Lagos court. Mo tún gbọ́ pé ti tún sáré omi ṣé bí gbà tẹ sáré lọ Àbújá pé kán wá gba case ní zone 2 tí ààrẹ yẹn ò work, ebi ilẹ̀ tún lọ dọ́gbọ́n ilé ìtẹ́ lọ dá. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́, èmi àti ọ̀gá wa dáadáa tí ń bẹ ní zone 11, AIG, àjọkò ṣe pàdé. A ní ìdìrànlọ́wọ́ wọn lórí bí wọ́n ṣe bá flush àwọn èèyàn yìí kúrò tí wọn ò ní máa lọ arrest àwọn àfáà, máa ju àwọn àfáà sẹ́wọ̀n mọ́. Ìtìhádùn ó gbégbèsè lórí ẹ̀. Àwọn ọba ilẹ̀ Yorùbá wà pẹ̀lú wa tájọ gbégbèsè lórí pé ọ̀gá wa AIG afẹ́fà yín ṣèpàdé.
Èmi ò tó zone 11 bá já o, agbára ń bẹ lọ́wọ́ wọn o. Àwọn dẹ̀ ní kò sẹ́ni tí wọ́n pè tí ò gbọ́dọ̀ mọ́ jẹ wọn. Mo sì fẹ́ràn zone 11 lẹ́yìn àwọn badex bíi díẹ̀ díẹ̀ tí wọ́n bẹ̀ ń bẹ̀. Àwọn yẹn náà ó dẹ̀ change tí wọ́n bá ti padà lẹ́yìn wọn, tí wọ́n fi ilẹ̀ Yorùbá lọ́rùn lẹ̀, tí wọ́n máa lọ arrest àwọn àfáà mọ́, kán fún àwọn àfáà ní due honour wọn. Àjọ ní Nàìjíríà ni àwọn ọlọ́pàá ń protect wa, àwa náà dẹ̀ ń wúwo ọmọlúàbí. Zone 11, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Gbogbo ẹ̀yin ọlọ́gbà tẹ̀ ń bẹ́ ń bẹ̀, Ọlọ́run ó mójútó yín. Ẹ jèrè dáadáa, àwọn ọmọ yín náà ó jèrè dáadáa. Ẹ ní bọ́ sọ́wọ́ àtìtà àbọ̀n. Bí mo ṣe ṣàdúrà fún yín ni mo ṣe fún zone 2 lọ́dọ̀ àwọn tí wọ́n sèfù mi níjọ́ tí wọ́n ò jẹ́ ń bára mi ní prison. Ẹ dákun, èèyàn tí ẹ rò ó wò, kí ló rò débi pé ẹja gbé Akéwùgbà Gold lọ sí prison? Ah, ládùúrà mọ̀rọ̀bà tí ń bẹ́ lù yìí, ládùúrà àwọn criminal tí ń bẹ́ lù yìí, tèmi ti jẹ́. Ẹ tí ẹ ronú ọjọ́ tá a jọ jẹun lọ́dọ̀ aṣíwájú, ẹ tí ẹ ronú ọjọ́ tá a jọ dì mọ́ra wa. Kí ló le tó báyìí lórí ìpẹ́ bà wá lórúkọ jẹ́? Adẹ̀fẹ́ gbẹ̀tọ́ gbogbo àwọn bàbá wa fún wa. Kí ló le tó báyìí? Lẹ́tún wà ń tọwọ́ bọ ìjọ òǹkálukú, ẹ̀ ń fowó ra àwọn èèyàn. Tẹ́ bá ti gbẹ́ nìkan tó lò ní problem, ẹ fún lówó, ẹ fà mọ́ra, ẹ máa sọ pé kọ́ máa transfer àwọn voices sí. Kí lẹ fẹ́ achieve ń bẹ̀? Àṣẹ àwo ń bẹ̀. Nǹkan ìbẹ̀rù Ọlọ́run làwa ń ṣe. Bílẹ̀ Yorùbá ó ṣe dáa ní jihad gbé dání. A dẹ̀ ready láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá wa ní Rabitatul Haima, àwọn ni wọ́n bí wa. A ready láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá wa ní Muslim, àwọn ni wọ́n bí wa, torí báwa náà ṣe kéwú la kàwé. A ready láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn Alùsùnà wal Jamaa. A ready láti ṣiṣẹ́, a ready láti ṣiṣẹ́ pẹ̀lú Muslim in diaspora. Gbogbo àwọn ìjọ yìí la ready láti jọ ṣiṣẹ́ pọ̀. Ó yẹ ká ní Darul Ifta. Ó tásìkò tó yẹ kójú ó ti mùsùlùmí ilẹ̀ Yorùbá. A kàn argue lásán for nothing. For example, èmi kí àwọn ẹlẹ́sìn Christianity pé wọ́n kú ọdún Christmas. Mo mọ iye èpè tí wọ́n lù mí lórí péèjì mi o. Kí ló dé? Kí ló le tó bá yẹ ẹ̀ lajú ni? Nǹkan tí ó ṣẹlẹ̀ ní Baghdad tí wọ́n fi form àìmọye tíra, ẹni tó bá ṣe nǹkan kan, ọ̀rọ̀ ráwà ní bẹ́ńbẹ́ dòní àárọ̀ yìí, àyànjú ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀há ń bẹ́ńbẹ́, àríyànjú, èpè la fi túká àtàwọn nǹkan míì. Kí ló dé tá lè pera wa? Ọ̀rọ̀ ajá ń bẹ́ńbẹ́, àyànjú ẹ̀ dòní àárọ̀ yìí. Ká pera wa, ẹ dá Darul Ifta sílẹ̀, àwa náà support. Ẹ jẹ́ àjọ dá Darul Ifta sílẹ̀ tí ó máa lè gbé dájọ́ kalẹ̀. Kí ni ń bẹ lọ́dọ̀ tiẹ̀? Kí lè rí ti atu burhanakum, mẹ́rin tiẹ̀ wá, wọn náà mẹ́rin tiẹ̀ wá. Tá a bá rí i pé ìtìláàfù ní kíní yẹn parí lé lórí, àjọ agree, òǹkàlùkù dúró lórí point ẹni, òǹkàlùkù ló dẹ̀ ní point, yóò di odidi tíra. Àwọn ọmọ wa ọmọ débà pé báwọn bàbá wa ṣe resolve ní, kò ní jẹ́ ní táwọn ọmọ wa ọmọ débà ní pé èpè làwọn bàbá wa ń ṣẹ́ fúnra wọn nígbà táwọn ń bẹ. Ṣé ń tẹ́ fẹ́ ká fi sílẹ̀ fáwọn ọmọ lélẹ̀? Àti produce a single tíra lórúkọ gbogbo àfàlẹ̀ Yorùbá, yàtọ̀ fún àwọn tíra tẹ́nì kọ̀ọ̀kan ti kọ bí baba ṣe káàdà. Àti produce tíra ìfta kó jẹ́ pé àpanupọ̀ ìjìmọ̀ gbogbo àwọn àfáà ní ẹjọ́ panupọ̀ pé nígbà tọ́rọ̀ bá ìṣẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ owó òkun gbígbà, lórí ọ̀rọ̀ òde òkun lílọ, àjọ argue, as a debate, as a conference, lágbájá àti lágbájá present paper, àjọ adẹ̀rẹ́jì communique, this is our communique, this is our conclusion, kí gbogbo ẹ̀ wá wà nù tíra kan, ká publish ẹ̀ sílẹ̀ ní Darul Ifta àtìlẹ̀ Yorùbá. Alùsùnà wà ń bẹ̀, Sufiya wà ń bẹ̀, àwa Ìtìhàd wà ń bẹ̀, Rọ́bìtà wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, Markaz wà ń bẹ̀, Àdàbíyà wà ń bẹ̀. Gbogbo wa lájọ ní lájọ dá àwọn tó rí wọn pé lájọ dá wọn jọ, ẹjọ́ lọ yanjú ẹ̀, káwa máa wá print tíra jáde pé according to bí Ọlọ́run ṣe kúnlẹ̀ Yorùbá ní mímọ́ o, níta àjọ agree ni. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá. Ṣe é gbọ́dọ̀ alùsùnà àtàwọn sufi nílẹ̀ Haúsá ni? Sufi tí ń bẹ nílẹ̀ Haúsá pọ̀ ju tilẹ̀ Yorùbá lọ. Bẹ́ẹ̀ wọ́n jọ ń gbọ́ra wọn yé. Tí wọ́n bá correct ara wọn, wọ́n gbà míì ètò wò ní gbà kò ní la ìpè lọ. Àmọ́ lọ́dọ̀ wa ń bì, mo rí kan, mo lọ wo péèjì ẹ̀ lénìí, mo lọ wo orí personal account ẹ̀, ó kọ síbẹ̀ pé ẹ wo àwọn bàbá tí wọ́n ń ṣe aráyé lọ́nà, bàbá olórí ibú, bàbá tẹ̀mí rẹ̀ ó gùn, bàbá dáadáa yìí, ó ṣe ìpè fún mi tààrà lórí pé mo kíyàn. Wa idha ayawtum bi tahiyyati, mi rántí àyà yẹn mọ́. Àkùránì ní
وإذا حييتم
Wa idha hayyatum bi tahiyyatin fahayyu bí ahsani minha.
بأحسن
Ọlọ́run ní tí wọ́n bá kí yín ní kíkí kan, ẹ̀yin náà dá kíkí yẹn padà léètọ́ dáa jù lọ, tàbí ká ẹ dá padà déédéé tí wọ́n fi kí yín. Wọ́n kí èmi ńgbà tá à ń ṣe léyà, àwọn náà dẹ̀ ń ṣe tún èmi náà ní happy Christmas. Kí ló sọ mí dọmọ náà? Kí ló sọ mí dẹni tọmọ tí ò tó first born mi ń ṣépè fún? Tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ní ń ṣépè fún, bò ní ó sì feel? Níjọ́ tẹ̀ tí ń bú mi, ẹ lọ wo, ẹ lè rí kí n fi èbú, kí n dá èbú padà fẹ́nìkan. Màá yà máa explain tí Quran wí tàdí sí wí fún yín ni. Ẹ̀yin ọ̀dọ́, kí n lọ́jọ́ iwájú Islam? Sẹ́yìn tẹ́ wọ́n á pè lọ́jọ́ iwájú Islam náà ni. Ẹ̀yin lẹ ti fi pè kọ́ra láti kékeré. Ẹni tó dà wá láàmú, ọtọwọ́bọlé wa, ọtọwọ́bọ̀nà wa. Ẹni tí ọlọ́ra ọmọ, ọlọ́ra ọmọ. Ẹni tí ò jọmọ gbé, ọlọ́jọ́mọ gbé. Ẹni tí ò ṣe sìná, tó jẹ́ pé òun àtọkọ ẹ̀ náà ń ṣe záàní, ó ló ṣe sìná. Bàbá wa tí ó yàgbẹ́ sára, ọlọ́yàgbẹ́ sára, ó wá bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ gbogbo WhatsApp ìjọ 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 láti kí ló ń wá kiri, kí ló ń darẹ̀ ẹ̀ láàmú sí báyìí? Bó o bá dúró lórí òdodo ni ò ní fún rẹ̀ ní fìtínà báyìí. Kí ló dé? Innal ladina fatanu lil mu'minina wal mu'minat. Gbogbo ẹni tí dá mi lóhùn.
فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
Al-Qur'ani ni wala tuti kulla alafin ma'in. Ẹ gbọ́dọ̀ tẹ̀lé, ẹ má tẹ̀lé o. Ẹni tí máa ṣépè láṣẹ́jù, kulla alafin ma'in, ẹni tí máa ṣépè, èyí tí ó máa yẹpẹrẹ àwọn èèyàn, Kùránì lẹ́ gbọ́dọ̀ tẹ̀lé. Wala tuti kulla alafin ma'in, kí ló tẹ̀lé? Amazin masa'in bin namim. Olófòófó tí ọmọ rìnrìn òfófó kiri àdúgbò, tí ọmọ ráwọn èèyàn lọ wo WhatsApp ń WhatsApp kìíní bẹ́ẹ̀, tí ọmọ háàkì àkáǹtì alákáǹtì, tí ọmọ fẹ́ jí àkáǹtì alákáǹtì gbà. Amazin masa'in bin namim mana'in bil khair. Ẹni tó bá rí oore pẹ̀lẹ́ nìkan tí ọwọ́ náà bí ó sì blọ́ọ̀kẹ̀. Mu'tadin, ẹlẹ́sẹ̀ rẹpẹtẹ, adhimin, ẹlẹ́sẹ̀ tó pọ̀. Ankana dhamali wa banin, nítorí polówó díẹ̀ lọ́wọ́, owó tí ò tó tí wọ́n ná ń patí, wà banin, tó sì bímọ tó pọ̀. Idha tutla alayhi ayat, tí wọ́n bá káyà alukur'ani fún pé ọ̀ wá gbogbo orí ntọ́lọ̀ ń wí. Ọlọ́run ní wailun likulli humazatin lumasa. Ọlọ́run ní kò ní dáa fún gbogbo ẹni tí ń búyàn lẹ́yìn àti tí ń búyàn lójú ẹ̀. Tí wọ́n bá kà á fún, yóò ní asatirul awwalin. Ìtàn àwọn ará ayé ìjọ ní Kùránì èèyàn ń bá wí, kì í sàwọn, torí pé lórí òdodo làwọn wà, àwọn kì í parọ́. Ẹni tó ń bá parọ́ fún ẹ mú jáde, ọ̀parọ́ mímì. Àjọ lọ yanjú ẹ̀ ń kóòtù, kò sí àdé kóòtù. Bàbá wa dé kóòtù, a lè ṣàforíjìn. Gbogbo ẹ̀yin bàbá wa tó kù, ẹ dìde pẹ̀lú petition yín. Ó ń kálukú ó dìde. Àtijọ́ agree pé majority gbogbo ẹ̀yin bàbá wa tó ti bully, lọ́ọ̀yà ní lọ́ọ̀yà ẹyọ kan in common. Gbogbo yóò tún wá ní lọ́ọ̀yà kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀. Lọ́ọ̀yà ẹyọ kan tá a ní tó gba iṣẹ́ gbogbo wa ṣe yẹn yóò lè unify gbogbo petition wa, èyí tó lọ sí Àbújá, èyí tó lọ sí Ìbàdàn, èyí tó lọ sẹ́kọ̀ọ́, kódà èyí tó lọ sí zone 2 tí wọ́n ti prepare rẹ̀ báyìí. Lọ́ọ̀yà ẹyọ kan yẹn ó unify rẹ̀. Lọ́ọ̀yà ẹnìkọ̀ọ̀kan yín náà wọ́n tún máa wá ṣiṣẹ́ pọ̀, kódà láti lè make sure pé afọ́lẹ̀ Yorùbá mọ́ àwọn tí ó náwó rẹ̀ nù mùsùlùmí ti ń bẹ̀. Ẹnìkan péré l'Akéwùgbà Gold ló fún mi lówó. Màmá wa kàsẹ́ẹ̀tì, wọ́n ní àwọn fẹ́ fún ìyàwó mi lówó ọdún. Ẹ wo ọgbọ́n àgbàlagbà tí ìyá yẹn lò. Mo bá send account, nígbà tí ń rí ló di 100,000. Ìyá kàsẹ́ẹ̀tì, kí ló dé? Wọ́n lówó mọ́tò jihad tẹ̀ ń ṣe mu. Ah, ìyá ẹ ti retire wa ló yẹ ká máa fún yín. Ìyá, nínú retirement mi náà ní ti ṣe tọ́lọ́. Òun nìkan ni mo gbowó lọ́wọ́ ẹ̀. Ẹni tó lóun ó fún mi 20 million, 30 million, mi ìgbà one penny. Ẹni ọba ní mo gbowó lọ́wọ́ òun kọjá de, mo sì máa yé mo ti ná. Èló ní kó kiri ló jẹ́ ń sọ yí pé dollar for dollar, naira for naira, pounds for pounds, power for power. Ó dijọ́ tẹ́ ẹ bá tó fi wá lẹ̀ ńlẹ̀ yòó, ẹ fi wá lọ́rùn lẹ̀. Á pé kẹ́ ẹ lu ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n yín ò pè wá bẹ́ẹ̀ tó ẹ tú okùn lọ́rùn wa. Èèyàn márùn nínú àwọn àfáàlẹ̀ Yorùbá ní case pẹ̀lú yín báyìí náà. Kò sí ìtẹ́ ẹ̀ tí ìgbédẹ́wọ̀n nù wọn. Ọlọ́run ló ní kí n ti gba training lọ́wọ́ àwọn tẹ́ ẹ ti tì mọ́ lérí pé bẹ́ẹ̀ ṣe gbégbèsè nìyí. Immediately tí mo rá àwọn ọlọ́pàá yẹn, mo ti mọ̀ pé ntọ́kàn ní, ntọ́kàn ní, ntọ́kàn ní. Lójú èmi náà tètè pariwo kọ́lọ̀ wọn tó pé kí wọ́n gbà mí lẹ̀ lọ́wọ́ wọn, torí wọ́n múra ńjọ́ náà, wọ́n àpá wọn ọ̀wọ́ mi bọ́ọ̀lẹ̀ nù mọ́tò. Kí ló dé? Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ọlọ́pàá, ẹ máa ṣe tọ́jọ́ iwájú yín mọ́. Ẹ rántí pé bímọ.
Ẹ rántí pọ́nmọ yín náà ó dọmọ ológo, níjọba dọmọ ológo ni wọ́n wọ̀ tilẹ̀. Ẹ tí ẹ bẹ̀rù Kùránì tí ń bẹ lára wa mọ́, ẹ tí ẹ bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ lára wa mọ́. Ha jalè, ha rob, kí ló dé tẹ̀ múwèé tẹ̀ ń sọ pé for various criminal activities? Crime wo ni mo commit lórí pé nìṣó ń kóòtù kọ́ lọ sign? Crime wo ni mo commit torí Ọlọ́run? Orúkọ tí mo ti ń build ńjọ́ mo ti dáyé 60 years ago tí mo ti ń build orúkọ ẹ̀dẹ̀ fẹ́ bàjẹ́ ńjọ́ kan pẹ̀lú kẹ́ jù mí sẹ́wọ̀n, kẹ́ wá fẹ́ẹ̀ sí frame ẹ̀ pé ó bó lè rìn, ọba mrọ̀bà rìn, ọba kidnapper rìn. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ sì bẹ̀rù àtúbọ̀tán, ẹ̀ sì bẹ̀rù ọjọ́ tẹ́ pàdé Ọlọ́run, ẹ̀ sì bẹ̀rù pẹ́yìn náà bímọ, ẹ̀ sì bẹ̀rù pẹ́ lẹ́bí, ẹ̀ sì bẹ̀rù pẹ́ lára. Kí ló dé tó ẹ pé ogun tí wọn bá gbé wá dọ̀ yín lẹ̀ ń gbà tẹ́ ẹ̀ yẹ̀ wò dáadáa, ẹ̀ tiẹ̀ wá láyà fi mọ́ bẹ́ẹ̀ kálẹ̀ rí tèmi ṣe ni? Gbogbo àwọn bàbá ìmáàmù ló kù tẹ́ mọ̀ mú ní kọ̀ọ̀kan báyìí. Ọlọ́run ni ò jẹ́ rí tèmi ṣe. Ìdí nìyẹn tèmi náà fi àgbà security báyìí lọ́wọ́ àsìkò yìí. Mọ́ bá ti ń lọ bì kan àti DSS àti tí ò DSS, àjọ máa bẹ ni o. Nígbà bá rí pé fìtínà lọ, àmọ́ kálukú padà sáàyè ẹ̀. Èmi náà dárìn mọ́ báyìí torí mi ò ka ọlọ́pàá, ọlọ́pàá ń tẹ̀lé yẹn, mi ò ka kúnnú ayé mi tí ò bá sí ní tí wọ́n ṣe yìí lọ́wọ́ ajé mi náà ò dúró lórí pé ẹ ọya ẹja kójọ, ẹ̀yin DSS ẹ ràn mí lọ́mọdé o, ẹ̀yin míì náà tẹ́ ẹ̀ ṣe DSS tẹ́ ẹ jẹ́ ọmọ ìgboro ẹ ràn mí lọ́mọdé. Níjọ́ wọn bá tún láwọn gbèdé huditun hudina, ẹ̀yin náà bá ń gbé pàdé wọn. Ọ̀rọ̀ kan lọ́mọ ẹlòmíín sọ yí pé ẹ́ àfa kí ó gba gold sẹ́rí pẹ́yìn náà ti wọnú fracas báyìí. Ah, bí ẹlẹ́dẹ̀ bá gba góòlù èèyàn tó bá wọnú ẹrọ̀fọ̀ lọ, ọmọ ọ̀lẹ ní fílẹ̀ fẹ́lẹ́dẹ̀ yìí pé mi ìfẹ́ kẹ́lẹ́dẹ̀ ò yí mi lára. Ẹlẹ́dẹ̀ gba góòdì mi ó wọnú ẹrẹ̀ àjọ lọ fani. Tẹ́mi bá jáde mi ó fọ aṣọ mi, òun ni ò lè fọ aṣọ tiẹ̀ kú. Ọ̀kan lọ́mọ tí ọba sí ọlá ọ̀kan lọ́mọ ni gbogbo àfáàlẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ọ̀kan lọ́mọ òye majority èèyàn ọwọ́ àgbèjà gbogbo àfáàlẹ̀ Yorùbá ni. Gbogbo tẹ́ bá rí tí ń jáde tóun náà ń sọ̀rọ̀ burúkú, tí ń sọgbá, tí ń sàwo, kò sí sójà tí kì í. Èmi ò gbéṣẹ́ fọkàn lọ́mọ o, bẹ́ẹ̀ tí gbogbo àfáàlẹ̀ Yorùbá ní ń gbèjà, kì í ṣèmi nìkan. Kò sílùú tí sójà ó wà tí wọn bá lọ jagun, gbogbo àwọn nǹkan kéékèèké tí wọn bá ṣe, ìjọba ó mójú kó mbẹ ni. Ebi wọn lọ jagun fún wọn ni. Èmi ò gbéṣẹ́ fẹ́ ní bọ́dì, mi ò gbéṣẹ́ fẹ́ ní bọ́dì. Bẹ̀tọ̀ kan lọ́mọ fẹ́ràn mi dénú, èmi náà sì fẹ́ràn ẹ̀. Ẹni ọba ló ń fẹ́ràn mi, mo fẹ́ràn ẹ̀. Àdúwúkà àdúwúkà wọ́sọ̀díkù àdúwíkà àdúwúkà wọ́n àdúwù àdúwíkà sọ̀díkúkà, bó ṣe yẹ kó rí nu. Ọ̀rẹ́ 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 ọ̀tá rẹ ọ̀tá rẹ ni, ọ̀tá ọ̀tá rẹ ọ̀rẹ́ rẹ ni. Àjọ ló bẹ́ẹ̀ nu ayé tá a fi kọjá nu afẹ́rẹ́ fìtínà yìí. Ìnàlílá ìbàdàn fútọ̀nà taraku dúníyà wà áfólé fìtọ̀nà nádọ̀rù fìyà fàlàmà àná láìsàtìlẹ̀
ayé wa tọ̀nà.
Jàlúwà lùjàdá wà tàkàdù sọ́lẹ̀ àlè àhàmàlè.
Mẹ́lì fi àsúfùnà. Sọ́lì àlè àmàlì fi àsúfùnà.
Ọmọ akéwùgbẹ̀rù ìtò.
Òwì tó.
Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù ìtò.
Òwì tó.
Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Torí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn, ẹ̀rù ń bà yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ lè fèsì ọmọkùnrin yìí ní tìtorí pé ẹ ń bẹ̀rù pé bí ẹ ṣe ń bully mi yìí lẹ́ ń bẹ̀rù kán máa bully yín. Kò ní ìtumọ̀ kankan, kò túmọ̀ kankan ní ayé tèmi. Ẹ jáde, Ọlọ́run ti bá yín tí okùn mú, kò sí bí ó lè sá lọ sìn. Ọwọ́ ìjọba ló wà, ó ń bẹ lọ́wọ́ ìjọba ti Nàìjíríà, ń bẹ lọ́wọ́ ìjọba. Ẹ jáde, ó ń kálukú mú bẹ́ẹ̀ bá wá defend bó ṣe defend yẹn tó pè yín lórúkọ ọbú, wàláyà àrọmọdọ́mọ yẹn padà pè yín ní bàbá bú lọ́jọ́ ọ̀la o. Ẹ má fi orúkọ bú yìí lẹ̀ o. Ó kálukú dìde. Gbogbo ẹ̀yin ìjọ tẹ́ ẹ ti dìde, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
Àmín.
Àwọn petition yín ti débi tó yẹ kó wà mọ̀rẹ́dì. Ẹ máa bully mi so, ẹ máa drag mi, ẹ máa gbé fọ́tò mi bó ṣe wù yín.
Ẹ máa gbé ẹlẹ́dẹ̀ lé mi lórí bẹ́ẹ̀ ṣe ń gbé. Continue, wàláì kò tún kankan lára mi. Tí n bá ti post anything, ẹ máa ṣépè, ẹ máa bẹ́ẹ̀ bú kó àní ẹ lọ change. Ẹ dẹ̀ tún fi ìgbẹ́ ẹ fi ń fọ ìtọ̀, ẹ ń fi ìtọ̀ fọ ìgbẹ́. Wọ́n lẹ̀ yàgbẹ́ sára, ẹ wá mú ìtọ̀ ẹ fi ń fọ. Òórùn lẹ̀ ń dákò òórùn, ẹ ń dá kàdánwò kàdánwò ni. Ẹni fẹ́ ara lẹ̀, ẹni fẹ́ ara lẹ̀, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Promo tá à ń ṣe lọ lálá pákó yóò parí níjọ́ 5 èní àbíjọ́ 4 lókun yẹn. On the first it will come to an end. Àwọn iye tá à ń tà wọn lẹ̀ yẹn, wọ́n padà sí price wọn padà. Èyí tá à ń tà ní 1.8 yóò di 3.5 láti 1st January. Èyí tá à ń tà ní 1.5 yóò padà sí 2.5. Eléyìí tá à ń tà ní 750 yóò padà sí ₦2 million padà láti on the first. Àyè sì wà láti tètè rush nínú bíi 300 acres tó sì kù nílẹ̀. Ó fèsì express ni, ibẹ̀ dáa fún ilé iṣẹ́, ó sì dáa fún ilé oko. Àwọn tí wọ́n ti yọjú, Ọlọ́run ó túbọ̀ bò yín láṣìírí. A máa retí ẹ̀yin náà láàrin èní sí January 1. Anílẹ̀ lọ́nà Ìbàdàn sí Sẹ́yìn náà, buy one acre get one acre free, ó wà níbẹ̀ náà. Adẹ̀ láwọn ilé táwọn èèyàn fẹ́ tà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Group of School. Àwọn ọmọ náà ó la àlùbáríkà. Ilé kéwu wa náà ń bẹ Madrasatu Nurul Qalam. Ẹ mọ́ ọmọ yín wá bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ wọn la àlùbáríkà jù wá lọ. Àràfà 2024, ẹ bá wa lọ, ẹ gbádùn àràfà yín dọ́ba. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló jẹ́ kí n gbàgbé ọ̀rọ̀ pé mo lọ umura December lọ́dún yìí. Mo ti yọ umura December ọdún yìí kúrò. Mo fẹ́ fèsì ọ̀rọ̀ yìí squarely, káwo bí tí ó wù tí ó wò dé. Ìfẹ́ kí n wà ní Saudi kan máa pè mí pé nǹkan kan yíra po ní Nàìjíríà, ẹja jọ mójútó ni. Mi ì dẹ̀ sá lọ fẹ́ anybody. Àmọ́jọba ilé ẹjọ́ tó ga jù Nàìjíríà ti sọ pé ọlọ́pàá kan ò gbọ́dọ̀ invite mi lórí eléyìí. Ọlọ́pàá míì náà tó bá wá gba owó, tó bá rò pé òun sì tún lágbára ju ilé ẹjọ́ lọ, tó ó lè dán wò. Àwọn tí wọ́n lókè tá a jọ súnmọ́ wọn jọba wa yanjú ẹ̀. Àmọ́ mo ní utmost respect fún iléeṣẹ́ ọlọ́pàá. Mo respect ọlọ́pàá dópin. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní sì jẹ, ẹ̀ ní sì mu. Mo kí ọ̀gá mi dáadáa, Governor Ṣèyí Mákindé, happy birthday to you, sir. Akéwùgbà Gold, bọ́lá ń ṣe fún mi ní religious power náà ló fún mi ní political power. Yàtọ̀ fún ti federal táwọn èèyàn ò mọ̀, mo tún ní ní state. Èmi ni chairman Agric Credit Corporation ní gbogbo Ọ̀yọ́ State. Lọ́lá Governor Ṣèyí Mákindé, the executive chairman Agric Credit ní gbogbo Ọ̀yọ́ State, ní gbogbo tá à ń pè ní ACOS, tí Ṣèyí Mákindé ti ń gbé billion upon billion kalẹ̀ fáwọn àgbẹ̀ láti máa yáwó lọ fi dáko. Gbogbo ẹ̀ under pen mi ni Ṣèyí Mákindé fi sí. Governor wa ń ṣe birthday, happy birthday to you, sir. Ẹ̀mí yóò gùn o.
Àmín.
Àwọn ọmọ yóò jù yín lọ lójú ẹ̀mí yín.
Àmín.
Wọlá títóbi Alukur'an.
Àmín.
Mo kí ọmọ ìyá mi Alájì Bọ́ọ̀sì Tàpọ́nlé Ajánásù, bàbá Muyideen Ajani Bello. Ó sílé lẹ́ni, àwa náà bẹ́ẹ̀ ilé náà bu àyà. Àpọ́nlé, Ọlọ́run sí ọ lórí, ò ní jayé lu ẹ̀yìn, ò ní wọ́ láti.
Àmín.
Bàbá wa Sultanul Waizin, pẹ̀lú ògo Ọlọ́run, oyè bàbá wa Muyideen Bello à ń bọ̀ wá sí níta gbangba. Ẹni tínú bá ń bí kínú ọmọ bí. Mo kí ọmọ ìyá mi Almufti Mọláàsán Daoud Mọláàsán nílùú Ìwó. Mo gbọ́ fídíò tán sí nípa Ìtìhad. Mo kí yín gan o, jazakumullahu khairan.
Àmín.
Gbogbo ọjọ́ tí mo bá wá Ìwó, Almufti Daoud, ẹ máa retí mi, mo ń bọ̀ sálámọ̀ sí yín. Màá sì sálámọ̀ sí bàbá wa Waziri náà pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Mo wá kí ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, bàbá wa Dr. Sugar nílùú Abẹ́òkúta, wákìlù mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá. Mo gbọ́ fídíò tẹ́ ṣe nípa Ìtìhad. Bàbá, gbogbo ọjọ́ tẹ́ lò láyé, ẹ ní máa padà sí ibú.
Àmín.
Rọ́bì tọ́tọ̀lẹ̀ àyínmọ̀ kò ní bàjẹ́, kò dẹ̀ ní dàrú.
Àmín.
Ẹ̀mí bàbá wa Mudiru Markaz Ogun. Àwọn bàbá wa kan bẹ tó jẹ́ pé ọ̀gá ni wọ́n jẹ́ sí wa, tí wọ́n sọ̀rọ̀ àṣẹbàjẹ́ ń jọ wọ́n sọ̀rọ̀ tán. Àgbàlagbà máa ń sọ̀rọ̀ ṣẹ́kù ni. Wọ́n ti gbàgbé pàtànjọ pàdé amẹ́yìn fìlà ká ìgbọ́rọ̀ yìí kalẹ̀. Ọ̀rẹ́ wa lọ́ọ̀yà tí ń bínú àbóhùn náà ja àtúnjọ pàdé bí mùsùlùmí jọ ni wá. Oyè tó ń lé bọ́lọ̀ ń bá ní tiẹ̀ ni Ọlọ́run bọ̀ fàlùbáríkà sí.
Àmín.
Bọ́lọ̀ ń bá dẹ̀ ní kì í ṣe tiẹ̀, there's nothing anybody lè ṣe. Bàbá lọ́ọ̀yà, oyè tó fẹ́ gbà tó ń torí ẹ̀ tó ń attack wa yẹn, bó bá rí pé owó àti àwa náà ràn ọ́ lọ́wọ́, Ìtìhádù kì í ṣàbùsì. Kódà ẹjẹ̀ ń tún sọ̀kan fún yín, Ìtìhádù ò dúró nílẹ̀ Yorùbá nìkan. Pẹ̀lú ògbọ́nà ní 2024, state bíi méje nílẹ̀ Haúsá yóò join Ìtìhádù tí ó bá jù bẹ́ẹ̀ lọ. Ìtìhádù of Nigeria ní à ń lé, kì í ṣe Ìtìhádù of Yorùbá land. Bàbá lọ́ọ̀yà, ṣe ti gbọ́ mi yé? Àbá yín já o. Ẹni ọba mọ nọ́mbà lọ́ọ̀yà yẹn, dákun ẹ̀ send ẹ̀ sí mi kí nǹkan tí ẹ sálámọ̀ sí kọ́mọ̀ yìí pé àbóhùn jà tọ́.
Bó bá jẹ́ pé òtún lé ń sábà bí oríire ni, Ọlọ́run sì ń rọrùn fún un. Àmọ́ tó bá jẹ́ pé àdánwò ni ó jẹ́ fún Islam ilẹ̀ Yorùbá, èyí tó dáa jù lọ Ọlọ́run bá fi lé ẹ lọ́wọ́. Gbogbo ẹ̀yin bàbá wa nínú rọ́bìtà, àṣàdúrà fún yín o. Àpadà sí ibò ní kàn yín nígbà kan. Wọlá títóbi Alukur'an. Mo ní bàbá mi kan dáadáa nílùú Ìlóbù, bàbá tó bí ọ̀rẹ́ mi, bàbá dáadáa ní bàbá. Ẹ rí i pé jọ́tà lọ Ìlóbù, mo kúnlẹ̀ fún bàbá wọn. Bàbá yẹn ní mọ̀sàárì ọmọ o, ọmọ ò ní kú fún yín, ẹ ní fàìsàn láyé. Wàláyé, mo ní respect fún yín bíi bàbá tó bí mi ni. Gbogbo nítorí ó ṣẹlẹ̀, ẹ máa wà nípò àpọ́nlé lọ́dọ̀ mi. Àbúrò mi yẹn náà á padà jọ sọ̀rẹ́, á pa ní choice nígbà tó jẹ́ pé nǹkan náà lè bí wa bẹ́ẹ̀ kí gbogbo ó jọ change wa, kájọ túnlẹ̀ Yorùbá ṣe. Òun lèmi ń sọ, kájọ kan làwa ń sọ. Ẹni ń wọ́pọ̀, ẹni wáyà, ẹ má jẹrà kálé. Text message tàbí kó lo WhatsApp number wa. Ibi ọwà náà lọ́kọ àtìyàwó ẹ̀ ó ti wá báyìí, 0057818180. Ọ́fíìsì wa nílùú Ìbàdàn àti change ẹ̀ kúrò ní olówó tí ń fowó sànú, àti bọ́ sí ilé márùn ní express àfẹ́sì Lagos Ìbàdàn Expressway báyìí ni. Láti on the one, ilé márùn lẹ́ẹ̀tì máa bá wa ní Ìwó Road, ó fèsì express ni. Káàjọ kan làwa ń sọ ọ̀rọ̀, káàjọ kan làwa ń sọ ìrìn, káàjọ kan làwa ń rìn, àmọ́ jẹ́ kan yà wá lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan làwa ń sọ. 0057818180, 0057818180, 0035066122. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.